It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ibo ló lọ? Mo ní mo lọ lọ. Tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde nílé.
Ìdájí ẹgbẹ́ bọ́.
Give me that phone!
Ìta fi táwa fi ń jẹun nù.
Kí ni pàṣẹ rẹ̀?
Orí mi ti gbẹ́lẹ́ wá ìgbà pa! Orí mi ti gbẹ́lẹ́! Ó ti dára Àríkẹ́ ń tó ṣe ìjà.
Àríkẹ́ máa ti gbàgbé àná ládùúrú nǹkan tí mo ṣe fún un. Báwo ni máa fààyè gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé wo mọ̀ pé téèyàn bá máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa wà nínú hidden place?
Ọ̀rọ̀ ọmọ Sídì yìí ó mà ti ń di nǹkan mi. Ẹ because kò tí ì ka ẹ gan, ó ti ń fún ẹ ní attitude tó báyìí. Tó bá wá ká ẹ kọ́.
Tí ẹ̀dùn náà, ó ní ìbéèrè kan tí ń bọ̀ mí. Sólósóló ṣe ni àbí cups?
Kékeré kí ni mo ṣe?
Kí ló ṣe? Ká tó wí ká tó fọ̀, ó ti pé ọmọ kan lẹ́gbẹ̀ẹ́ Àríkẹ́, ó ti lọ fún un ní quickie.
Pẹ̀lẹ́.
I'm your wife. Má ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi kò dáa. Ṣé bí kàkànjọ sùúrù kò sáré ṣe nǹkan tó fẹ́ ṣe pápápá ní ká dẹ̀ wá òkè.
Kò kí n ṣóúnjẹ, of course. Ẹlẹ́ẹ̀kejì, ó mọ̀ ń pa love language and love science ni.
Ẹ bọ́ náà bẹ́ẹ̀! Ẹ̀yin àti ta ni? Níbo? Ojú ta ni?
Olúwa rẹ̀ tó ọ̀dà kó tó dìde fà gbogbo rẹ̀ sì rí ẹni rẹ̀ gbúdọ̀ dùn náà.
Nkálukú ní màá ṣèjọba ìbò bá ti wù ó sídìí bọ́ bá febi pa mí, Ọlọ́run ó febi pa ọ́. Kódà bóúnjẹ bá surplus lọ́rùn ò ní rí jẹ, ni mo sọ bẹ́ẹ̀ fún
Òní bọ̀ ná ní tí mò ń rò tó bá rí bẹ́ẹ̀ wà náà ṣẹlẹ̀ lónìí. Nígbà mo fẹ́ lọ wẹ̀ lẹ́ẹ̀kan, mo gbọ́dọ̀ sínú kìsìn táwọn jẹun.
What? How do you mean pé ọmọ ọ̀dọ̀ yín rádaràda yẹn ó ká in action? Wait.
Mo fẹ́ sáré rí ọ̀rẹ́ mi kan tà ní.
Ẹ fẹ́ ra àwọn ọ̀rẹ́ yín lẹ wá ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́, lẹ́ẹ̀ wọ bàtà, lẹ́gbẹ́ báàgì sẹ́wọ́n, ẹ yọ kíì lọ́wọ́ ẹni tó ní nǹkan. Ayé ògìtì mọ́.
Àríkẹ́ Priyọ́dà, Àríkẹ́ Priyọ́dà, Àríkẹ́ Priyọ́dà rè.
1980 black code, white key.
Ẹ wá ta ló pé ké náà. Àṣẹ bí àwọn lọ sọ pé kó set, yóò dẹ̀ set.
Wá kí ló ṣe ẹ̀mọ́ kẹ̀kẹ́ iná?
Ó dẹ̀ ní sọ́yìn rẹ̀. Price must pay. Èso ebe lápá bí.
Abájọ tọmọ ìfilọ rì ní ìmọ̀ ara ẹ̀ sí ségè. Àṣeṣégè promax lọmọ ìmọ̀ dáràn.
Àwọn ọmọ mi tó ń yin tàtàrà tó bá rí yín sìn tẹ́ ẹ̀ ṣe báyìí ọkọ̀ máa ṣe tàkò fún yín ní mi láìkí ẹ o. Àwọn ọba ìdúró dédé o. O mọ̀ pé wọ́n tó bá jẹ́ ọmọ ọ̀tá tó ń rìn lórí ìta mẹ́ta tó dẹ̀ tún máa ń yin tàtàràtà tó yẹ pé níta ẹ̀ tí wọ́n bá ta sí ẹ ló lè ta sí wọn. O gbọ́dọ̀ níjọba lẹ́yìn.
Ó ṣe bí Ìbàdàn lóṣogbo, wèrè mìíràn ẹ ti fojú jọ Fanta. Wá tó bá dojú wa, a máa tójú ilẹ̀ mọ́lẹ̀ fún ẹni àbúrò burúkú yẹn.
Ọmọ ọba aṣọ aláṣọ ló ń wọ̀ báyọ̀ kọjá mọ́jà ẹ lára.
Wà á ti ta ni.
Ìjọ ẹ̀ ìgbà táwọn wà ń tàtà tí ń ṣètà láti kékeré ìyá ẹ wà nílé.
Ìwọ tó ti ìjà lẹ́nu ọyàn tó yẹ kó ìwà ń lé òkè tó bá tó ti bí ìyá ẹ̀ rè sàn kankan kó tó kúrò ń bí máa rì ẹ́ mọ́lẹ̀.
Tó bá pa mí, ṣọ́ lè pa sàárè mi.
A máa pa ẹ, a máa para lẹ́yìn, a máa pa àwọn tẹjọ́ rìn.
Yàrá ìyá ẹ̀.
Ó máa fi polybag fáwa náà, àwọn náà méjì lára èèyàn ní wà.
Kí ló wà láàrin wa àti Ṣégi? Are you fine at all? Do you know he's talking?
Are you fine too?
Irú ogun gangan ló lè fi létí mi. Ṣẹlẹ̀ sọ pé àwọn ò dẹ́kun mọ́ ni.
Mú fún sábà rí ọmọ ìyá mi. Ọmọ ìyá mi tó bá dọ̀rùn máa jókòó máa jẹkùn lọ ọmọ ìyá mi. Ọmọ ẹ máa rí idán tó ju dán oríta lọ.
Àgbà bọ́lá, àgbà pléyà, àgbà bọ́. Mo bọ́lá, àgbà pléyà, mo bọ́lá, àgbà bọ́lá, mo bọ́lá, àgbà.
Aládùúgbò tuntun ti dé. Kí láti máa ṣe léyìí sí o? Kí láti máa ṣe léyìí sí o?
MSP on the mix, baby.
If you ask me now, I go ask. If you ask me now, I go ask. If you ask me now, I go ask. Either 4, 4. If you Ask me now who I go ask. If you ask me now who I go ask. If you ask me now who I go ask. Either swore, swore. You go explain tire, no evidence. Ọ̀rọ̀ lọ́kọ́láya, ìdán rẹpẹtẹ. Ṣe bòun tó ń tini lójújú ó lè láwẹ̀ o. Àbó mọ̀ ni ó. Ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ ń sọ̀sọ̀ náà ń sọ̀sọ̀ o. Ọmọ wa ṣọ́tìgì ẹ̀ létí lọ ni.
Èèyàn Àṣàkẹ́ ùrọ̀ nánà.
Nọ́mbà fi street yan ẹ̀ òkò ní dúró wò tán. Nọ́mbà fi street yan ẹ̀ òkò ní dúró wò tán.
Ìdà, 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 ìdà. Mo bọ́lá, àgbà pléyà. Mo bọ́lá, àgbà bọ́lá. Mo bọ́lá, àgbà.
Hello, ọkọ mi, báwo ni? Mo wà ó. Mo ní kí n sọ fún ẹ pé mo ti débi iṣẹ́ ni o. Mo dẹ̀ máa pa fóònù mi nísìn.
Just make sure pé o check on us o. You understand? Anytime tó bá wà break time, pé wá ṣá.
Oh, sure, I will.
We're missing you already.
Alright, èmi náà miss ẹ, I know, mo ti miss ẹ already. Ó kàn jẹ́ pé ọ̀nà fún lọ́nà ọ̀run ni. Ká ní mo ní wí mo lè mo ní wé mi ni bàbá má lọ bí iṣẹ́ kí n jókòó tì í lé. But ìlú tá a wà yìí, ó ṣe ò jẹ́ ni o.
I understand you. Kọ́lọ́n ṣáà fi ṣẹ́yìn wá.
Àmín, àmín, ó ṣe jẹ́. Mi ò ní pẹ́ padà sílé tí bá ti parí nǹkan tí mo wá ṣe bí. But I'm missing you guys too so much. Ọmọ mi ń kọ́.
No, she's doing good. Mo ṣe drop her sókè gbà tó jẹun tán náà.
All right, baby. Love you. Bye. Bá ń tọ́jú ọmọ mi o. All right, dear.
Tire, no evidence. Ọ̀rọ̀ lọ́kọ́láya, ìdán rẹpẹtẹ. Ṣe bòun tó ń tini lójújú ó lè láwẹ̀ o. Àbó mọ̀ ni ó. Ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ ń sọ̀sọ̀ náà ń sọ̀sọ̀ o. Ọmọ wa ṣọ́tìgì ẹ̀ létí lọ ni.
Èèyàn Àṣàkẹ́ ùrọ̀ nánà.
Nọ́mbà fi street yan ẹ̀ òkò ní dúró wò tán. Nọ́mbà fi street yan ẹ̀ òkò ní dúró wò tán.
Ìdà, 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 ìdà. Mo bọ́lá, àgbà pléyà. Mo bọ́lá, àgbà bọ́lá. Mo bọ́lá, àgbà.
Ará àdúgbò tuntun ti dé. Kí láti máa ṣe léyìí sí o? Àní kí láti máa ṣe léyìí sí o? If you ask me now, who I go ask? If you ask me now, who I go ask? If you ask me now, who I go ask? Either swore, swore. If you ask me now, who I go ask? If you ask me now, who I go ask? If you ask me now, who I go ask? Either swore, swore.
Oh, sweet home. Ah, my babies. Hi, darling. I miss you so much.
Mi ò fẹ́ kó pọ̀.
Yeah, I didn't tell you.
Ah, God, nice to see you.
Yeah, baby. How are you now?
Oh God, I'm fine.
Where's my son?
Ah, is this ó kàn ń sunkún látàárọ̀ ni?
Are you kidding me?
And I don't know.
Aww.
Bóyá dẹ̀ ti mọ̀ pé òun bọ̀ ni.
I'm here. Mommy's here now. You miss Mama?
Eh, ṣé you're happy now? Mommy is here.
Oh, hey.
Hey, pẹ̀lẹ́, careful. Wo bàtà ẹ̀ tó kù.
Oh my goodness. What happened? So bad. Oh my goodness. I miss you too. I miss you and Daddy.
I know.
How are you? So why were you crying? Eh?
Oh God, ah, ah, but you miss eh.
Ah, babe. I miss you guys.
Hey God, this is unbelievable. I can't even believe you're the one I'm seeing.
Babe, now gbá mo ṣì lọ. Uh-uh. Gbá mo ṣì lọ now.
Hey, I'm so happy to see you.
Really?
I wasn't mi ò tí ẹ rò pé ó máa dé nsìn.
I'm happy to see you, baby. Oh, Isha, man.
I know, right?
I'm happy to be home, to be with my people.
I know, I know.
Baby, you miss mommy? You really miss me? Oh, Daddy has been doing a good job, right? Yeah.
Ah, it's my prince now. What do you expect? Now, ah, you are my world.
Èmi ńkọ́?
Don't worry.
Yeah.
Pẹ̀lẹ́. Ah, do you want water or something?
Ah, babe, already.
You don't need.
Yeah, I don't mind. I'm just so thirsty right now.
Wait, let me get you water. Eh, fine, girl. I don't miss you.
Hey!
I swear to God.
Hey, lójú ọmọ ẹ. Hey.
Yeah.
Lójú ọmọ ẹ, don't look at your daddy.
Take it. Mo ní sáré fọ àwọn abọ́ yẹn so that.
Hey, yeah.
Ṣó gbádùn oúnjẹ yẹn?
Oh, ló máa ṣe téèyàn ní gbádùn. You know you're a great cook, right?
Thank you for saying the truth.
You're welcome, dear.
Àwọn èèyàn mi ò mọ̀ lóore.
You're welcome.
Ṣé cartoon la máa wo every? See, Daddy wants to watch TV.
Ó ti sú èmi náà torí mo ṣe ń tẹ fóònù.
Kí ni ká wò náà? Ó yẹ káwọn movies mi ti jáde.
Bọ́lá, àgbà player, àgbà bọ́.
Marema, marema, marema,
Mo bọ́lá, àgbà player, mo bọ́lá, àgbà bọ́lá, mo bọ́lá, àgbà.
Babe,
Hmm?
bẹ̀bẹ̀ sọ̀rọ̀, mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀.
Kí ni?
Mi kò láì bó ṣe máa wà lonely tí n bá travel. And
Wait, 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 wait. Oh, it's not like you're about to travel again.
actually, babe, because ó ṣẹlẹ̀ ní pé last time tí mo fi kúrò níbi iṣẹ́, àwọn guys tí mo fi sí in charge àwọn nǹkan tá à ń ṣe, wọ́n ti mess things up. In fact, wọ́n ti fún mi níṣẹ́ ṣe. And as it is now, èmi nìkan náà ni mo lè lọ rectify ẹ̀. So I have to go. I just have to go. Please.
This is not funny anymore.
Ẹ máa wọlé o, ẹ máa wọlé.
Ìyá mi, ẹ ká sọ ìjọ kan pẹ̀lú ṣáájú ń wá ẹ ra.
Ẹ ra mọ́. Ẹ kú jọ́ mẹ́ta. Ah ah. A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ ra o. A rí yín o, ẹ wá.
Ẹ ọ̀rẹ́ mi kan wà ládùúgbò yín bíbà, òun ni mo wá wò. Mo wá wò pé a gbọ́dọ̀ kọjá lójúde ọba ká má yà kọba, jẹ́ ń kànà mi kí n wà àwọn àna mi.
Èyà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ra
Ẹ ṣé o. Bó o níṣẹ́ ń gbúrò.
àgbúrò wọn dáadáa ni gbogbo wọn wà, dáadáa náà wà.
Olúwa ṣeun. Àgbúrò ayọ̀. Ẹ wọlé, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ ṣé, ẹ kọ́ ọ̀rọ̀ ajé wájà ń lọ díẹ̀ díẹ̀, àkúlù ìyá Ọlọ́run ayé wa o.
Yes ma. A dúpẹ́, a dúpẹ́ o. Àmín.
Yínká mú sí wọn. Iṣẹ́ yẹn gbà.
Oh,
Gbọ́ wèrè mọ́ wèrè kò gbé jẹ́.
iṣẹ́ ẹjọ́ yẹn rèé.
Wàláì.
Àánú má ti jẹun po ìwọ̀n.
Iṣẹ́ tá a bá bọ̀ láti.
Eléyìí náà ti tó jáde, wo mọ̀jú kí wọ́n ṣáà máa mu gbogbo ẹ̀ mu gbogbo ẹ̀ lọ.
Kí ló ń ṣe ẹ́? Kí mo gbé wálé fún?
Òótọ́ ni.
Mo pé tó máa sọ pé èèyàn máa ṣe ń gan, òun gbọ́dọ̀ máa ṣiṣẹ́ iṣẹ́ agbára.
Ìyẹn ní kọ́.
Eléyìí máa mú ẹ ṣiṣẹ́ agbára gbé jẹ́.
Tó bá ti gbé mi wálé yẹn ṣe gbọ́dọ̀ gbẹ̀mí mi àbẹ̀.
O ò lè kú.
Olóyè tí bá ṣe tó ṣe máa pariwo náà ni o.
Ihun tí mo gbádùn lára ẹ̀ gangan ni ariwo yẹn, mo fẹ́ máa para ẹ̀, mo fẹ́ máa pariwo bíi wèrè kọ́ mú mi tì.
Wo má ní mi lára, má ní mi lára.
Kì mí mọ́lẹ̀ bí ẹran báyìí kí n máa pẹ́ fún kó tó máa dán mọ́ mi lára kí àkárí àwọn ẹlẹ́rìí kúrò kí n máa tọ́ṣì búrẹ́dì gbẹjẹ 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 yànnà.
Ọlọ́run, Ọlọ́run, ó ti bàjẹ́ Ọlọ́run, ó bàjẹ́ gan.
Olóbùkún ni àbí ìwọ ló bà mí jẹ́. Ó yá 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 gbẹjẹ.
Ah, níbí lọ. Báwo ni?
Mo wà okay.
Ah, ṣé o wà pa?
Báwo ni ṣé wà pa?
Mo wà jàre. Báwo ni message ẹ tí mo rí ni?
Yeah.
Eh? Èmi náà dẹ̀ ti wá lọ lálàá. Ah, mo kọ̀ pé no, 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 I have to come home. Hmm?
Mo kàn òru náà ní kàn pariwo láti mo sáré wọnú yàrá ẹ̀ nìyẹn, mo ṣáà mo gbógun, mo fún náà oògùn, mo ṣáà try láti check, mo dúró ẹ̀, mo send text ẹ̀ because mi mọ normal àwọn oògùn tó máa ń lò fún, but we thank God ṣá, mo gbé lọ sí hospital, ó dẹ̀ ti ń get better.
Ah, kí ló ń ṣe, ó ń sùn àbí?
Ó wà lórí wà lórí.
Ẹ sáré mo bọ̀. Ah, mo ẹ̀rù bà mí, mo kọ̀ bá mo láti sàwọn
Rọra rọra.
Àgbà bọ́lá, àgbà player, àgbà bọ́.
wọlé.
Marema, marema, marema,
Mo bọ́lá, àgbà player, mo bọ́lá, àgbà bọ́lá, mo bọ́lá, àgbà.
Ará àdúgbò tuntun ti dé. Kí láti máa ṣe léyìí sí o? Àní kí láti máa ṣe léyìí sí o? If you ask me now, I go ask. If you ask me now, I go ask. If you ask me now, I go ask. Either swore, swore. If you ask me now, I go ask. If you ask me now, I go ask. If you ask me now, I go ask. Either swore, swore. You go explain tire, no evidence.
Yé!
Ẹ wò ṣe
Mami ti bí mi dáhùn. Ah, mami máa ṣe wèrè gan.
mú mi ẹ̀dẹ́kẹ̀.
Ah, mami ya wèrè. Wèrè wọn gangan ju tèmi lọ. Mami ya wèrè gan. Tó bá bẹ̀rẹ̀ dírámà pẹ̀lú mi báyìí, ó máa sú mi ni, ó máa ṣọ mi lọ́wọ́ ni.
Pé kí ni kò yé mi.
Tó o ṣe ń bí báyìí ni.
Tí mò ń ṣe ń bí báwo?
Mami ò gbà kéèyàn gbọ́kùnrin wà.
Bó ṣe dàgbà tó yìí.
Ah! Wọ́n máa ní lọ gbálẹ̀ tèmi ni.
Fi gbogbo yẹn lè máa fi chance yẹn introduce mi sí wọn, àṣẹ introduction kí ló dé tó gbó yẹn.
Ṣé ò ya wèrè? Kí n introduce ẹ ní irú ilé tẹ̀ ń gbé yẹn, kí mami ní kán wá lọ mọ́lé yín. Kí mami fi lè mọ̀ pé ilé àwọn dájú lẹ́yìn lọ tèmi ta ni.
Oh.
Ah, ṣo serious pẹ̀lú nǹkan báyìí?
Níṣú jàre, báwo ló ṣe bá jàre?
Ah,
Fún ewé bora.
kí n wọnú kọ́tì.
Wọlé jàre. Wàá ṣe gbígbó olódùkú bá lọ ṣe gbígbó ilé yín.
Ah, ah,
Má dùn bẹ́ẹ̀ o, tó bá ń bá dé gbajúdé gbajúdé wọ́n sínú jọ.
ẹ̀yin kọ́tì mo wọ̀ yìí. Ah, ah, mo dáràn. Embarrassment eléyìí o.
Ayé bàbá tó bá dún bí.
Ah,
MSP on the mix, baby.
If you ask me now, I go ask. If you ask me now, I go ask. If you ask me now, I go ask. Either swore, swore. If you ask me now, I go ask. If you ask me now, I go ask. If you ask me now, I go ask. Either swore, swore.
Ilé o.
Màámi.
mo dáràn èmi lábẹ́ kọ́tì.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ kí n bá yín gbé báàgì yín. Ṣèbí inú yàrá yín lọ.
Wọ́n ló máa sọ bí tí máa lọ fún mi. Mo tó bá wù mí mo lè rìn sínú ilé mi. Kí ni tiẹ̀?
Màámi, ṣe bí mo ṣáájú yín náà ni. Ẹ ṣe bí yàrá yín lọ, ẹ máa lọ sókè.
Mi ò lọ yàrá mi, mo fẹ́ lọ sí ti rúùmù mi.
Ṣé bí sí rúùmù rè bí?
Ebi ìdílé yìí ni mo fẹ́, èmi lọ lọ́ọ̀ ṣàṣebí ìfún. Kí ló ṣẹlẹ̀?
Ó ga ọ̀, màámi, tẹ́ bá fẹ́ mú wọn lẹ́yìn, ó máa ń lágbára gan-an. Kí ló ṣẹlẹ̀? Kí la ti sè? Màámi, ẹ calm down, ẹ máa lọ tó ọ̀bùn. Màámi, kí lẹ fẹ́ lọ ṣe? Ṣe bẹ́ẹ̀ ṣe wọlé ni?
Mo jẹ́ kó lójú ọ̀nà fún mi jáde.
Kí lẹ fẹ́ lọ ṣe ń bá lọ? Kí ni hùn bẹ́ẹ̀?
Kó lójú ọ̀nà fún mi jáde.
Ẹ lọ sí yàrá yín, ẹ lọ gbé báàgì lẹ̀, kí lẹ wá kiri?
Ṣé kí ló ṣẹlẹ̀? Ṣé ilé ọkọ ẹni mo wà yìí ni?
Kí ni?
Àbí ilé tó gbà fún rẹ?
Màámi, ilé wa ni, kí ló ṣẹlẹ̀?
Ẹ o kò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Mo ti bí ẹ, o ti dàgbà, o ti tó lọ sílé ọkọ tiẹ̀.
Ẹ máa lọ lé yín, ẹ lọ lé ìyá yín, ilé ìyá tèmi lèmi wà yìí, ẹ lọ lé bàbá àti ìyá yín, ilé ìyá mi mo wà yìí.
Okay, anyway, gbogbo ẹ̀ ló ń rùn.
Ẹ màámi, kí lẹ wá?
O ti mú gbogbo sìgá, o ti fi kan lé.
Ṣé mo ti já, ṣé mo ti bẹ́ lọ sí báyìí? Ẹ dé nìyẹn. Kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Níbo?
But ilé ìṣe wa kí ló
Kí ló wẹ́ ẹ̀rí iná lókè ni?
iná báwo? Ṣé mi ò rí iná rí ni? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ bí iná ṣe rí bí ni?
Ní ìmọ̀ bóyá rántí. Mo ṣẹ̀tán ni mo ṣe ń fi hàn yín.
Ó ṣẹ̀ tán látọdún mélòó? Kí ni ó wú sí bí báyìí?
Níbo, màámi? Wọ́n ti ẹ ti fẹ́ jábọ̀, màámi, ẹ má má lọ sábẹ́ wá jálẹ̀ yín lórí ẹ̀yin lẹ́mọ̀.
Àwọn jẹ́ kó jáde mi lórí.
Ẹ má lọ bẹ̀, màámi.
A ní nǹkan gámbí.
Ẹ má lọ bóṣọ yín, òun lẹ́nu ẹ gbé báàgì ilé kẹ́ lọ bóṣọ, màámi.
Kó má jókòó iná tí mò ń wá.
Òpó náà wo ni? Lẹ́gbẹ́ láwọn jẹ́ kò náà sí, màámi.
Ibí yìí ló wà. Ó tọ́jú òpó náà mi síbí. Òpó náà mi wà ń bí. Ibi ló tọ́jú ẹ̀ sí.
Màámi.
Jẹ́jẹ́ mọ́ òpó náà. Ó rí pé wèrè ni ẹ́, òpó náà.
Ṣe dúró bí wèrè báyìí.
Ó ní làákàyè, ẹni bí ni ẹ́. Orí ẹ̀ mà ti dàrú o.
Màámi, ẹ má bù náà.
Orí ẹ̀ gbálẹ̀.
Ẹ má ṣe báyìí náà.
Bórí ẹ̀ ò bá gbálẹ̀ ni. Tóun rò wípé òun bóun ṣe wà yọ ọmọ gidi, èèyàn ti mọ̀ pé ọmọ ọ̀tá ọmọ játijàti ni ẹ́.
Ẹ ń gbójú
Toró ò lè jọ ọmọ gidi nínú ilé kan kó jáde kó rẹ́ni tó ẹ kó wá gbé ẹ pamọ́ sábẹ́ kọ́tì.
Mi ìfẹ́ wọ bẹ̀rẹ̀, ó force mi ni.
Onígbà tó ní kó lọ kí wọ́n lọ, ìwọ ti mọ̀ pé òun ò kì í ṣe ọmọ gidi ló ní kó lọ sábẹ́ kiri. Bẹ́ẹ̀ ni ò ṣe ọmọ gidi. Tó bá jẹ́ ọmọ gidi, wà á ní kó lọ sábẹ́ kọ́tì.
Ọmọ yín. Màámi, ọmọ yín lẹni kò ṣe ọmọ gidi.
Ọmọ tó bá jẹ́ ọmọ mi ńkọ́, ṣó wùwà tó tẹ́ mi lọ́rùn ni? Àbí mo kàn gbà kámú, mo gbà fọlọ́run ni, ó máa kú òbí ò lè gbọ́kùnrin wá sínú ilé mi.
Ẹ wo, ẹ fẹ́ mi lẹ̀.
Ó mọ̀ pé mi ò ní gbà láéláé.
Mi sọ fẹ́ kán ya wèrè jù mí lọ.
Lọ́rẹ́ǹtì ilé.
Wọ́n ya wèrè jù mí lọ.
Lọ́rẹ́ǹtì ilé. Ẹ bẹ́ẹ̀ ni bàbá ńlá bàbá ẹ̀ yà wèrè.
Màámi.
Bẹ́ẹ̀ ni orí ẹ̀ ti dàrú. Ìwọ tí bá wọlé tí bá bá ẹ ń bí, àbí kí tún rí ẹsẹ̀ ẹnu ilé mi. Gbàdúgbàdù agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀, máa fọlọ́pàá gbé ẹni kirikiri ló máa bá rẹ̀. Bá mi kan, ó rò pé mi ò lè ṣe é.
Mi ṣọmọdé o, ṣé ká dàálẹ̀ ká tún ṣá? Mi ṣọmọdé o, kí ló ṣẹlẹ̀? Mi ṣọmọdé náà.
Tó o bá wá jọmọdé jọ torí Ọlọ́run ló àyè ẹ. Èmi níbí, èmi mo níbí, gbogbo ìranù tó ń ṣe yìí kò tẹ́ mi lọ́rùn.
Ilé wa ni, ilé wa ni, ilé ìyá mi ni. Màámi, ilé ìyá mi ni.
Ó máa fòórùn sìgá pa mí.
Kí ni mo ṣe?
Ẹ́ wàá tún máa gbọ́pọ̀ ọ̀dọ́ kiri kọ́tì.
Ṣé mo ti bẹ́ẹ̀ náà sí ni? Òpó náà wò lọ gbé kiri, ẹ̀yin náà máa túlẹ̀ túlẹ̀ tẹ̀ máa tọ́ ọmọkùnrin lójú, kí lẹ̀ wá kiri? Ẹ gbọ́dọ̀ yàrá yín lọ kẹ́ lọ sùn.
Ayé mi, ayé mi, ìwọ Ọlọ́run kí mo ṣe fẹ́ sọ̀rọ̀ ilé ayé mi báyìí.
Ẹ má bínú máa.
Èmi àti màámi jọ máa ṣe dírámà ni, dírámà TikTok. Fi wọ́n lẹ̀, fi màámi lẹ̀ má dà sí.
Baby,
Yes, dear.
mo máa fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ ni, ṣé o máa ṣe fún mi ṣá?
Eh, kí ni nǹkan náà?
Ó wù mí kí o fi iṣẹ́ tó ń ṣe níbẹ̀ yẹn lẹ̀ ká lè farabalẹ̀ wá iṣẹ́ gidi fún ẹ níbí báyìí ní Texas. Àbí kò fi iṣẹ́ yẹn lẹ̀ gan completely. At least o mọ̀ pé mo lè agbára mi gbé. I can take care of you àti ìwọ àtọmọ.
Ṣé bí ká jẹ́ ká mú ní kẹ́lẹ́ wọ́n tó nǹkan gidi? So ìyẹn ò ṣe big deal. Mi bá appreciate tó bá lè fi iṣẹ́ yẹn lẹ̀ completely for me because of me.
Ọkọ mi, you know this is not all about the money alone.
Mm-hmm.
And you know how passionate I am about my job. Ó mọ̀ pé mi ò lè ṣiṣẹ́ mi yàtọ̀ sí tech job. And you know how well they pay me. So tó bá ní kí n fi iṣẹ́ ilẹ̀ ǹsìn, bí ẹ kò fẹ́ dá mi lóró ni. Tó bá fẹ́ hurt mi lóòótọ́, then bear with me. At least for some time. Just bear with me. Ìgbà wo náà ni mi ò ní retire. I will soon retire and I will be in the house with you. N tiẹ̀ fi ṣe iṣẹ́ yìí for some time. Kò sígbà tí mi ní retire náà.
Okay, that's okay. Mo ti gbọ́.
Tó ń bínú ni.
No, not at all. You know I can do everything for you.
Just bear with me. I will soon retire. Èmi gan fẹ́ wà nílé kí n jókòó tọkọ mi àtọmọ.
That's fine. No problem.
I'm sure.
That's okay.
All right, baby. Thank you.
You're welcome.
Hey, Jọládé, ìwọ la rí láì ra tíkẹ́ẹ̀tì.
Àbí now?
Jẹ́wọ́, tí ó bá nídìí ìwọ òun wá bíbá, ó ní nǹkan kan tó fẹ́, kí ló fẹ́?
Ah, màá dẹ̀ wá disappoint yín. Mi ò fẹ́ nǹkan kan.
Ó sọ.
Ẹ wo, ẹ fi mí lẹ̀ jọ̀ọ́. Ah. Ẹ ìyàwó yín ńkọ́?
Ó ti lọ bí iṣẹ́.
Iṣẹ́ ọlọ́dún gbọ̀gbọ̀rọ̀ wọ́n yìí máa ń lọ náà nìyẹn.
Amẹ́ríkà yìí, iṣẹ́ everybody wá ṣe, kò sẹ́ni tó wá ṣeré.
Èmi kẹ̀, èmi ò dá sọ́rọ̀ yín o. Ò dá sọ́rọ̀ yín o. Okay o. Ẹ wo, mo kàn ní kí wọ́n sọ fún yín ní kó tó di pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ rí mi àbí ẹ lọ put wanted out there pé. So, wọ́n transfer mi lọ sí Texas níbi iṣẹ́.
Ọmọ, iṣẹ́ yín ìbò mi o.
Àbí kí lẹ̀yin fẹ́ ṣe? Bẹ́ẹ̀ ṣe sọ pé èèyàn wá ṣeré l'Amẹ́ríkà.
Ah, tẹ́lẹ̀ ńkọ́?
Iṣẹ́ àti owó la wá pa l'Amẹ́ríkà.
Mm-hmm.
So mi ní choice than to take it.
No. Duty calls now. Congratulations.
Thanks, bro.
I'm happy for you.
Thank you.
Hello.
Ṣé mummy pè yín?
N tí bá wọn sọ̀rọ̀ in a while. Is everything well okay?
Tiwalade ni. Tiwalade ń fún mummy problem gan-an. In fact, ìgbà tí èmi àti wọn sọ̀rọ̀ lórí phone, wọ́n kàn sunkún throughout our conversation. It's that crazy.
But kí la wá fẹ́ ṣe sọ́rọ̀ ọmọ Tiwalade báyìí?
I have no idea.
I think I'll call. Oh, pẹ̀lẹ́. Kí ló wá fẹ́ ṣe fọ́ mi anything?
No, mo kàn ní kí wọ́n á kí n kí n.
Kí ni fi mí lẹ̀ jàre à? Òótọ́ ni nà.
Kí ni? Mo ṣáà ti bẹ́ẹ̀.
Ọmọ màá gbọ́ ọmọ tó máa ń ṣe, o máa ń sọ pé tí n bá ń bínú báyìí, o ti mọ bó ṣe máa ń mú mi wálé àbí.
Ṣé mi mọ ẹ̀hún ni kí ló ṣẹlẹ̀?
Fi mí lẹ̀ jọ.
Bàbá mi, ó lè fẹ́ mi ṣeré o, má ṣe wèrè o.
Òótọ́ ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn lánàá yẹn ó dùn mí gan o. Ó bójú mi jẹ́ náà, wọ́n ló fà á náà.
Má bínú náà. Kí ni mo ṣe?
Wọ́n náà wo nǹkan tó ṣe.
Ṣé mi ni màámi ni?
Bọ̀ mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé kò polite ká máa ṣe nǹkan bẹ́ẹ̀ lé yìí, but wọ́n náà anytime anywhere kí ló.
Ṣèbí lé mi ní, níbo ni kí wàá ṣiṣẹ́ orí gọ́tà ni kí n ti lọ ṣe ni?
Ilé ẹ̀ ló wá ní kí n lọ hide. Ilé ẹ̀ ló ní kí n lọ hide.
Ẹ ilé wa ni, kì í ṣe ilé mi gògó ilé wa. Kí ló ṣẹlẹ̀? Mo kàn respect màámi mo ṣe ni kò lọ àìdí. Kí ló fẹ́ ṣe fún un? Wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa dákẹ́ náà ni. Má bínú.
Ọmọ mi ẹ̀ náà try o.
Túlétúlé ni màámi. Àfìgbà tán túlé tán tọ́ bòkú lójú láàrán yẹn, mi mọ̀ nǹkan tó máa ṣe wọ́n.
But you don't know, ọmọ mi ẹ̀ náà anyway ṣá ilé wọn ni ṣá. Wọ́n kàn bọ́ straight ibi tí mo wà ní. Àgbà tó yẹ pé èèyàn kan sọ fún ẹ pé ibẹ̀ yẹn ló wà.
Màámi, CID ni wọ́n, ìyá tiwa. Wọ́n ya wèrè gan jèmi gan fúnra mi lọ.
No, a lè blame wọn, wọ́n tún nice. Ok, tó bá pariwo o lè lé mi lórí níbẹ̀ yẹn kan lánàá.
Boyfriend tèmi, àwọn náà ò ní fẹ́ ṣe, wọn ò ní fẹ́ ṣe irú ẹ̀.
Oh, boyfriend tiẹ̀, ìwọ lè sọ̀rọ̀ lánàá ni ó bẹ̀rẹ̀ wá lẹ́nu bí n sin àbí.
Kí ló tí mi lè sọ̀rọ̀?
Òótọ́ ni ṣó lè sọ̀rọ̀ ni.
Má bínú.
Mo ti gbọ́ mo bínú.
Wo èmi gbéjà wa ni o. Nǹkan tá a rí ṣe lánàá ẹ̀, mo fẹ́ kọ́ntínú níbí ni.
Wà á ta ni? No, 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 má gbé yẹn wá, yẹn ti lọ o. Àná yẹn tá àti rí ṣe yẹn ti lọ o.
Wà á fìyẹn lẹ̀, ṣé òun fi mí pa ni? Ṣo fẹ́ máa fẹ̀tọ́ mi dùn mí ni?
Ìyẹn ti lọ. Màmá bá mi fà lórí nǹkan mi.
Nǹkan wà bọ̀bọ̀, ṣòtí lẹ́nu mi tó ń fún jẹ ni.
Ó dàbí pé wo wá fún mi wo mo serious o, mo serious o, mo serious o.
Aláìbọ̀ ti kán náà mo wọ táìtì, ó rí ni wo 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 wo. Tí bá ṣe máa fa ilé báyìí, máa fa ilé náà wálẹ̀.
Àwọn èèyàn ń wú ẹ o, ó bẹ̀rẹ̀ o, àwọn èèyàn ń wú ẹ o.
Kò séyàn kankan bí báyìí.
Mo ṣe nǹkan kan fi mí lẹ̀. Ó dáa, mo gbàwẹ̀, mo gbàwẹ̀. Mo gbàwẹ̀.
Olóṣì tó ṣe máa tó tán gbà rẹ̀.
Mo gbàwẹ̀ sẹ́.
Wàhálà èlé.
Mo gbàwẹ̀ lẹ́nu sẹ́, mo gbàwẹ̀. Ooo, mo gbàwẹ̀. Ah. Ó ti bẹ̀rẹ̀ o. Ẹyọ kan péré ni mo ṣe jẹ́ ẹ̀kọ́ náà.
Honey?
Hmm?
What happened? You're restless.
I don't know if I should tell you this.
Tell me what?
You have to be careful with your friends. So. Àwọn kò ń ṣọ̀rẹ́ gidi o.
Which of my friend? Èwo ni wọn?
Shalewa now. Can you imagine the audacity for Shalewa to come into this place and be trying to seduce me? Mi ìdẹ̀ rí bá wí. Èmi ni mo gbóúnjẹ òṣì tó gbé dání. Kí ló ń pa ẹlẹ́rìí sí i?
Oh my God, aṣọ kọ́ mi ò tiẹ̀ lé.
Oh, okay. How?
Wàjọ. Ṣaléwá, ewo tún ní tí mo tó yẹ tó ń sìn.
N tèmi máa fi ń pààrọ̀ inú rẹ̀ mà nìyẹn. Ṣorí bàbá tó ń wò yìí, iyọ̀ ayé mi, ẹni ọkàn mi fẹ́, ayọ̀ mi, life wire ẹ̀mí mi, òun ló ń wò yẹn.
Ṣaléwá, gbé gbogbo ẹnu òṣì ẹ̀yàn, gbé sàn. Àgbà ló ń dà lọ yìí. Alájì tó introduce me the last time kan.
Wo ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀, òun máa lọ rẹ́lé ayé. Yes. Ṣorí ìgbà aláàjì bó ṣe wà yẹn, ìgbà tí àkókò aláàjì ó ti lọ, ó ti disappear. Ọmọ tó ń wò yẹn, baby mi, sweetheart mi, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn.
Ṣaléwá, ṣò ní gbé gbogbo ẹnu òṣì ẹ̀ yóò tiẹ̀ ní gbé sọ́hùn. Eh? At what age? Ó ò ní pàrònú pà kó mú kan náà àwọn ọmọkùnrin yìí. Ó ṣàn ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣé ò ní mú kan nù? Are you not tired? Eh?
Bàbá ẹ̀ máa wo ìyàwó ilé. Ẹ wo ìyàwó ilé tó advice mi o. Jójójójójójó bí mo ṣe wà yìí. Mi ì fẹ́ kí ọkùnrin kankan kó wá da iyẹ̀pẹ̀ sí gàrí mi. Bí mo ṣe rọra ṣe baby girl, baby girl for life mi yìí, òun ló ti tẹ́ mi lọ́rùn o. Ah, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ o. Kọkùnrin kankan máa sọ mí di dàbí ń ṣe dà o.
So bẹ́ẹ̀mi àti Olúwatìmílẹ́yìn ṣe kò ń wú ẹ lórí mi. Ó sì ẹ̀rọ pé wọn náà ti ẹ̀ settle down jọ kan. Ẹ́ bẹ́ẹ̀mi àtọkọ ṣẹ́ni bẹ́ẹ̀mi àtọkọ mi ṣe máa ń ṣe bí twins, kò ń wú ẹ lórí o tiẹ̀ ń wò pé kí wọn náà tiẹ̀ ní one particular man kó tiẹ̀ to yourself.
Chai! Wọ́n ti tàn bèbí ìpa. Ah! Wọ́n ti tàn ẹ́ pa lọ́n. So nǹkan tó ń ṣàṣọ fún mi sìn pé o trust ọkọ ẹ tó bẹ́ẹ̀ gẹ̀.
Wo 100%. Àbí Olúwatìmílẹ́yìn, mo lè fi ògùn ẹ̀ gbà, like mi tí rò bí a mo fògùn anything gbà rí tó tó bẹ́ẹ̀ yẹn rí.
Ẹ lè lu ẹ̀, máa tempt ọkọ ẹ̀, á fọ́ o.
Olúwatìmílẹ́yìn.
Yes.
Bring it on, let's try it.
Ah! Èkó ẹ̀rìn, ọlọ́àjò bọ́kọ̀, mọ́bọ́lá, ọjà mo ti gbọ́.
Kò sí wàhálà.
Wàá gbélé gbọ́.
Ṣáàjẹ́ ìjẹun. Kò sí wàhálà.
Lẹ́yìn Ṣaléwá.
Ah ah.
Wàá gbélé gbọ́.
Okay.
Ọjà.
Báwo ló ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà?
Babe, I was just trying to prove to Shalewa Bokomi is different, that you're different.
Káyọ̀ máa ní mo lọ fọ́ nǹkan.
Eh? Four? You wouldn't. Ọmọ ìgbà tí mo ti test ẹ ni, ó dẹ̀ fi gba kọ́kọ́ fail.
Ẹ̀yin obìnrin máa ń ṣeré kiri o.
You're specially made for me, you know, and I love you.
I love you too, but ẹ̀yin obìnrin wàhálà yín pọ̀. Okay o.
Ta ló ń tẹ̀sẹ̀?
Ọmọ kẹ́yìn máa ní kàn ń disturb mi mọ́ tó ti rí nọ́mbà mi. Kàn ń disturb òun láìkí òun fẹ́ rí mi, fẹ́ kémi àtòun jọ ríra. Imagine that.
Ó ti kó ẹ jẹ nìyẹn, ó ti fọ́ yamayama.
Kó ta ni jẹ? Ṣé kò tẹ̀ ṣe fún ẹ ni? Bóyá yín kóyàn jẹ náà nìyẹn ni.
Tóbìnrin bá like èèyàn bọ́n ṣe máa ń ṣe nìyẹn.
I have a beautiful wife, so I don't mean rò pé mo ní reason. I don't think I need it.
Máa tanra ẹ̀ wá, kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Pé èèyàn ní beautiful wife, ìyẹn ní ṣé ìyẹn ní kí èèyàn má jayé èèyàn ni.
Ìyá àbẹ́rẹ́ Ọlọ́run, ó mọ̀ pé tó ẹ̀ náà ṣe máa ń sọ pé ẹni tó ń bá ń wá fà Òun wò fò. Torí ẹ̀ ni mo ò ṣe ṣe.
Wá, sórí ọ̀rọ̀ àwọn obìnrin ìsinyìí ò rí bẹ́ẹ̀ yẹn. Gbà bí mo ṣe sọ fún ẹ, wọ́n ò ná ẹ ní nǹkan kan, àwọn gan ready láti náwó fún ẹ. Obìnrin pọ̀ jọkùnrin lọ láyé tá a wà ń sìn.
Sórí ara nǹkan tá à ń sọ nìyẹn. Wọ́n sọ pé kò sẹ́ni tọ́lọ́run bò ṣe fún. Àfẹ́ tó bá ní tòun ò tó. Ṣòro àwọn tó ń sọ yìí, wọ́n ti ná gbàrà, wọ́n ti ná gbòòrò, wọ́n ti fọkùnrin ṣakọ́. So get nǹkan wọ́n ti fi boyfriend, wọ́n ti fi ṣàlè. Tó bá tọ́ sí kòkó táwọn ọ̀rẹ́ anybody wọn, a máa wá ibi tó máa sá, tó máa fẹ́ rùjà. Which kò lè work lọ́dọ̀ tèmi. I'm not interested.
Wo bí, wo bí.
Mo mọ nǹkan tí máa ṣe.
Jẹun dúró. Ah ah, n tó sẹ́yìn sẹ́ lélẹ̀. Ah, ọmọ, you don enter am o.
Ní kí ni?
Pẹ̀lú tí mò ń wò yìí, gbà bẹ́ẹ̀, o ò lè mórí bọ́ o.
Wà á ti ta ni. Kò sí nǹkan tí mo fẹ́ fi lè ṣe, ó kàn tó rẹ̀ ni. I'm not interested. Gbogbo nǹkan tó ń ṣe mi ò rí rò. I'm telling you this.
Ah, wá ọ̀rẹ́, jẹ́ kí n bá ẹ sòótọ́ ọ̀rọ̀.
I can't do this.
Tó bá ṣe pé mi nìwọ ni, I will be curious to meet the lady first.
Ìyàbẹ̀ ẹ̀rọ náà. Curiosity kill the cat.
Gbà bí mo sọ fún ẹ. Ìwọ tí ẹ try kó meet ẹ ná.
Ní ti ta ni nǹkan téèyàn ò ní jẹ kì í ṣe gbóòórùn.
Máa tanra ẹ̀. Tó bá jẹ́ mi ní tí máa ṣe ni mo sọ fún ẹ yẹn.
Ìwọ náà máa sọ ní tó bá jẹ́ wọ̀ ni. Ṣé mi ò yàtọ̀ sí wọ̀ ni? Jídé ó yàtọ̀ sí ẹ jẹ́rìí.
If you ask me now, who I go ask? Either swerve, swerve. You go explain tire, no evidence. Ọ̀rọ̀ lọ́kọ́láya, ìdán rẹpẹtẹ. Ṣé bóun tó ń tini lójoojú ó lè láwẹ̀ o.
Kí ló dé? Ẹ̀yin àwọn aṣèyàn bí kòkó, kí ni mo ṣe gan? Kí ló ṣẹlẹ̀? Ẹ fi mí lẹ̀ jàre. Ah, ẹ fi mí lẹ̀ o. Owó ni.
Ṣé èmi ni kí n fi ẹ́ lẹ̀?
Ẹ fi mí lẹ̀ jọ. Ah, ẹ fi mí lẹ̀ jọ.
Èmi ní kí n fi ẹ́ lẹ̀.
Ah.
Èmi ní kí n fi ẹ́ lẹ̀.
Ẹ
Sori pé ìwọ ọmọ yìí ò ń ṣe ọmọ dáadáa.
fi mí lẹ̀.
Rádaràda ìrìn tó ń rìn, ó dẹ̀ máa kún àbùkù gidi.
Kí ni mo ṣe?
Èmi ló ń ṣe kí n fi ẹ́ lẹ̀, kí n fi ẹ́ lẹ̀, kí n fi ẹ́ lẹ̀, kí n fi ẹ́ lẹ̀.
Ẹ fi mí lẹ̀ jọ. Ẹ.
Tí n bá fún ẹ ní ìfọ́tí, ó mọ̀ pé ọwọ́ mi ro. Àpá yẹn wàá máa fi wọn ọmọ ọmọ ẹ ni. Ọbẹ̀ kọ́ o, ọwọ́ lásán. Ibi tó yẹ kémi ti lọ mú wọ nìyẹn. Ìwọ ọmọ tàbí níbi níran. Ó dẹ̀ ń borúkọ bàbá ẹ̀ jẹun, forúkọ bàbá ẹ̀ tàfàlà. Ẹ́
Bámu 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 òwe.
olójókòó táwọn ọmọ tí ò níran, àwọn ọmọ tí ọ̀rẹ́ ni bí wọn. Mo bí wọ, ìwọ ló sọ̀rọ̀ ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ tó rẹ̀ ni bí ẹ. Ìwọ ọmọ játijàti, owó àti ọ̀gbìn tó o tún wá halẹ̀, ó halẹ̀ mọ́ mi, ó halẹ̀ mọ́ mi. Wọ́.
Máa mi, ẹ má nà mí, máa gba bàtà lọ́wọ́ yín o, máa káwọ́ yín mẹ́sẹ̀ yín o, máa rọ́ ọwọ́ yín méjì, ẹ má jẹjẹ o. Ẹ nà mi, ẹ mọ̀ pé mo ti dàgbà, màmí, mo tó kì í wọlé o, ẹ kàn jẹ́ màmí ni o. Máa káwọ́ yín méjèèjì sẹ́yìn, màmá rọ́ yín lọ́wọ́ sẹ́yìn ni, ẹ bọ́ yín ṣe máa rè ẹ̀yin ẹ̀dọ̀.
Wàá ká Wàá ká mi lọ́wọ́ sẹ́yìn.
Ẹ mo kàn ń wo pé ìdàgbà ni o, màmí ẹ má ṣe ṣe o.
Tó káwọ́ mi sẹ́yìn.
Kí ẹ á ké fún sí ẹ wọ́n kí wọ́n kí màmí, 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 ẹ mọ̀ kí jáde ẹ wọ́n àwọn ẹ̀ka máa jẹ́ àbí ọmọ burúkú ẹ máa lọ fẹjọ́ mi sùn bọ̀dá mi sí màmí.
MSP on the mix, baby.
Òun rẹ̀
Kí ni onípa mi lẹ́rìí? Obìnrin tó sọkọ mi.
ó mọ̀ máa lá kò láwùjọ, I mean kò lójú tì mà ní. Ìbọn èmi ti block ẹ, mo kàn fẹ́ kó mọ̀ ni o.
Kí ló tó wá block number?
Kí mo fẹ́ràn fún nọ́mbà ẹ̀ ṣe? I don't have any business with her. And again, wọ́n ní nǹkan tí èèyàn bá ní jẹ, èèyàn kì í fi gbóòórùn mú.
I know, but are you not telling me pé bẹ́ẹ̀ náà ló love me?
Ah, ó fún ọ ní imagine. Ṣé ẹ kọ́ máa béèrè the question? You are my everything. Yeah, àlẹ́yìn mo kò sọmọ mọ́. I will live and die for you.
Oh, really? O ò ní kú o, o ò ní kú kúkú kankan bí kò ṣe yí èmi ò fẹ́ I'll die for you. You only live for me. And I love you too.
So much I appreciate that.
You're welcome.
Ó ṣeun ọjọ́ kú ìnáwó o. Ìwọ náà á jẹun ọmọ lágbára Ọlọ́run. Iná ò ní tán wó ẹ o.
Àmì màmí. Ah, mo ti ní kẹ́ yé dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Oúnjẹ ọmọ lẹ̀ ń jẹ. Kó dẹ̀ ní kòrò lẹ́nu yín lágbára Ọlọ́run.
Àmín, àmín, ẹ jẹ́ ń dúpẹ́. Wọ́n lẹ́ni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kẹ́rù ẹni lọ ni. Jẹ́ kí n dúpẹ́. Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ọkọ ẹ náà ṣe o. Ah, ó ṣe, ó gbìyànjú. Pàápàá ọ̀rẹ́ ẹ kò lè ṣe kó má fi nǹkan ránṣẹ́ sí mi.
Ṣé ń rì?
Bẹ́ẹ̀ ni. Ó ṣe gan, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣé ló ń ṣe sí mi gẹ́gẹ́ bí ẹni pé mi ni mo bí?
Oh, it's nothing, màmí. Ẹ wo, ojúṣe ẹ ló ń ṣe jù.
Ẹ́, kí ló wí?
Màmí, ẹ má wo ń ti yín. Báwo ṣáà ni kọ́tán ló ń wu yín?
Ṣé àlàáfíà, ṣe ti lọ sí hospital, ṣe ti wà okay?
Àṣọ́kẹ́ ò sọ fún ẹ ní ọkọ ẹ ti júwe oògùn fún mi. Kódà àbúrò ẹ̀ gangan ló gbóògùn yẹn wá fún mi tí mò ń lò sí, ó ló dẹ̀ ti lọlẹ̀. Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ̀ẹ́n, ah, kò dẹ̀ sọ kọ́kọ́ fún mi o.
Ah, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣé o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ̀yin bàbá ẹ̀ náà wà níbí o. Ẹ ó dàn fún bàbá ẹ̀.
Mọ́bọ́lá, how are you, my dear? Ó ṣe òkú gbogbo gbà wá. Gbogbo nǹkan tó fi ń ránṣẹ́, gbogbo ẹ̀ náà la kúkú ń rí. Lágbára Ọlọ́run, ìwọ náà jèrè àwọn ọmọ ẹ̀. O ò ní ṣubú ìdánù. Wàá kéré èkó délé lágbára Ọlọ́run. O ò ní rógun àkóbá o. Ẹni ẹlẹ́ni ò dẹ̀ nígbà ṣe ẹ ṣe. Mọ́bọ́lá, oògùn tó ra fún mi last time, ńṣe ló dàbí ẹni pé oògùn yẹn ló mú kinní tó ń ṣe mí yẹn ló fi síbẹ̀. Bí ṣe ń lò báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti rí yàtọ̀. O ṣeun, o ṣeun. Iṣu ọmọ ajiná fún ọ náà jẹ. Àgbà wọn ní wẹ́dà bẹ̀ yẹn yí pé ó tutù gan sìn. Á tẹ̀ tí mọ́ yín lára ń sìn. Á ti mọ́ yín lára. Kò sí problem, àlàáfíà lèmi pẹ̀lú yẹ wà. Gbogbo nǹkan tó fi ń ránṣẹ́, àkójọ ń pín náà ni. Àpapín la fi ń ṣe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. O ṣé, mo dúpẹ́ gan-an. Thank you, my dear.
Ó dàbọ̀.
You go explain tire, no evidence. Ọ̀rọ̀ lọ́kọ́láya, ìdán rẹpẹtẹ. Ṣé bóun tó ń tini lójújú ó lè láwẹ̀ o. Àbó mọ̀ ni ó. Gbọ́gbọ́n náà ń gbọ́gbọ́, ń sọ̀sọ̀ náà ń sọ̀sọ̀ o. Ọmọ wa ṣọ́ọ́ ti gé ẹ létí lọ ni. Èèyàn Àṣàkẹ́ kúrò náà. Nọ́mbà fi street yan ẹ́ òkò ní dúró wò tán. Nọ́mbà fi street yan ẹ́ òkò ní dúró wò tán.
Mo Bọ́lá àgbà pléyà, mo Bọ́lá àgbà bọ́lá, mo Bọ́lá àgbà.
Hello, Uncle Jide. Mo rí miss call ẹ, mo kàn drop phone mi sí dining thing. Ẹni dining, ṣé kò sí problem?
Ah, mo ti pè é tẹ́lẹ̀ náà.
Má bínú, mo drop phone mi sí dining.
Jọjọjọjọ, ohun tí mo ti ẹ̀ pè é fún wa important. Jọ, ìyàwó ẹ̀ ń kọ́ ná?
Ah, ṣé nítorí ìyàwó mi ló ṣe pè mí ni?
Henry, I am dead serious right now. Ibo ni ìyàwó ẹ̀ wà?
Ẹ ó ti lọ iṣẹ́ náà as usual.
Ṣé dododo, ṣé ó kàn jáde ni? Àbí ṣé ó wà within Texas yín bẹ́ẹ̀ yẹn?
Of course yes. Ó yẹ kó mọ̀ pé kí n ló ti ń ṣiṣẹ́ náà. New York ló wà.
Yes! Mo mọ̀ pé ojú mi ò kí ń tàn mí jẹ, mo mọ̀ nǹkan tí mo rí now. Ṣó rántí pé mo sọ pé mo ń lọ sí Maryland fún business trip kan? Gbà bẹ́ẹ̀, sórí time tí mo pè ẹ́ yẹn, mo wà nínú mall kan ni, mo dẹ̀ rí ìyàwó ẹ̀ àti máa kan. Àwọn méjèèjì, tó bá rí bí wọ́n ṣe ń ṣe lọ́fíìdòfí tí wọ́n dira wọn lọ́wọ́, wọ́n fẹ́ lè máa kiss ara wọn.
Jídé, ń bọ̀ lọ wà?
Mo sọ fún ẹ pé mo lọ sí Maryland fún business trip now.
Jídé, ìyàwó mi wà ní New York right away. So mi understand nǹkan tó ń try láti ṣe.
Henry, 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 I know what I saw. Ojú mi ò dẹ̀ kí ń tàn mí jẹ, ìyàwó ẹ ni mo rí.
Ok, mo ti gbọ́. Ṣé o lè bá mi send picture ìgbà tó rí, picture tó ìgbà tó rí, ṣé o lè send picture yẹn sí mi right away?
Mi ò rántí ya fọ́tò.
No. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá ní nǹkan tó fẹ́ ṣe, ó ṣe má pè mí mọ́. Because mi mọ̀ kí ni reason nǹkan tó ń sọ yìí. Ó ṣe wá nǹkan mi sọ. I don't have time for all this. Please.
Henry, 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 Henry.
Ṣé o rí nǹkan gidi tó fẹ́ sọ fún ẹ? Ṣé o ká ọkọ ìlara yìí?
Sorry to bother you, Jọládé.
No problem. What do you want?
Picture tí mò ń wò lórí status ẹ̀ yìí, jọ̀ọ́, níbo ló ti mọ ẹni rí?
Níbo mo ti mọ̀ rí? Mi ò kàn mọ̀. She's my brother's wife.
Are you kidding me?
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó brother mi ni.
Ṣé òun wá mi ni? No, come on. Kò máa ń ṣe ìyàwó ẹ̀gbọ́n mi lásán. Ó ti bímọ fún wa gan pàápàá.
She has a child with my brother as well.
Jẹ́ wo picture ìyàwó brother yìí.
Mọ̀ pé méjì méjì lọ́lọ́run máa ń dá yàn. Ó possible kò yẹ pé wọ́n kọ̀ jọra.
No, Jọládé. Jọládé, no. Eléyìí ju wípé wọ́n jọra wọn lọ. Ṣé o rí pé picture tí mò ń wò lórí fóònù àti picture yìí, ṣé o rí pé they are the same?
See, okay.
Bó dáadáa, Jọládé.
Ó parọ́, ó parọ́, ó parọ́, ó parọ́. Bọ̀ dúró ná. Kí ni orúkọ ìyàwó brother yìí?
Ọmọ Bọ́lá lórúkọ ìyàwó brother mi.
Are you kidding me?
Yes!
Wo, Mọ́ Bọ́lá lórúkọ ìyàwó brother mi náà.
Ha!
Wow, this is amazing. Ó fi ibì kan yàtọ̀ sí ìyàwó mi lóòótọ́. Wà mo ṣe gbà pé méjì méjì lọ́lọ́run dá èèyàn sílé ayé ni. Àbúrò rí mi. Wọ́n jọra wọn gan ni.
Kí lẹ̀ ń sọ, bọ̀dá mi? Ó jọ ìyàwó yín àbí ìyàwó yín?
No, but mo rò pé ìyàwó ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀ ló pè ṣá.
Ó dàbí pé same person ni o. Torí mo farabalẹ̀ tọpinpin.
Linda, ṣọwọ́ òkè ṣá. Kí ló ń try láti sọ?
Bọ̀dá mi, mo kàn ń sọ pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tí ró. Tá a bá ń sunkún, ó yẹ ká máa ríran o. Bọ̀dá mi, mo fẹ́ kẹ́ ẹ ṣe findings dáadáa.
Ẹjọ́ ẹ̀kọ́. Ṣọ́gẹ́s, Linda, ẹjọ́ ẹ̀kọ́ náà. Ìgbà tó ló fẹ́ sọ̀rọ̀ gidi, tèmi náà jókòó. Mo rò bọ́rọ̀ gidi ló fẹ́ sọ ni mo ṣe jókòó mi pé trash tó fẹ́ sọ ni.
Hey, hey, bọ̀dá mi, Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé yín o.
Mo ní nǹkan tí mo fẹ́ sọ. Tó bá ṣe tán.
Hello?
Hello, bọ̀dá mi, níbo lẹ wà? Ẹ mo mọ̀ pé ilé lẹ wà. Mo ń try àti béèrè pé ṣé ìyàwó yín ò sí lẹ́gbẹ̀ẹ́ yín?
Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ bọ́ta nù yàrá yẹn, ẹ jọ̀ọ́, ẹ ní dààmú.
Ah, kí ló ṣẹlẹ̀? Ò ń dẹ́rù bà mí, kí ló dé?
Please, leave the room.
Okay, dúró, mo guest room. Yeah, mo ti wà ní guest room, kí ló ṣẹlẹ̀?
Good. Bọ̀dá mi,
Yes.
àti ní ògọ̀ o. Ẹni tí wọ́n ń tì ní ò gbọ́n.
Ìtumọ̀.
I think your wife knows what she's doing. Iṣẹ́ tí ìyàwó yín máa ń pariwo pé àwọn ń lọ yẹn. Ẹ feel pé ó mú fura lọ́wọ́ ṣá, bọ̀dá mi.
Oh my God, ṣé nǹkan tó pè mí dẹ́lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi wá máa sọ fún sóde sọ̀rọ̀ kí ni inú wọ̀ sọ̀rọ̀ náà?
Ṣé mọ̀ pé èní ni birthday Tiwa Tọ́pẹ́? Mo wá lò lórí status mi kó fi láti celebrate ẹ̀. Ní last slide, nǹkan tí mo lò yẹn, mo lo picture òun àti mummy ẹ̀. Ọ̀rẹ́ mi kan wá rí. Ó wá ní láti máa béèrè lọ́wọ́ mi pé ta lẹni yìí? Mo ní ìyàwó ẹ̀gbọ́n mi ni. Ó ní à kò lè jẹ́ bẹ́ẹ̀. Pé ìyàwó ẹ̀gbọ́n òun náà ni. Ká ṣáà máa fọ̀rọ̀ gùn, bọ̀dá mi. Ó fi picture mummy Tiwa Tọ́pẹ́ fi hàn mí lórí fóònù ẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n tiẹ̀. Ẹ̀gbọ́n mi, kò sí àní-àní o. Kò ń ṣèyàn méjì. Ìyàwó yín gangan ni mo rí lórí pictures yẹn.
Ṣé ilé ọtí ló wà ní? Cause me understand nǹkan tó pè mí láàárín òru tó ń sọ̀rọ̀. Tó bá ní nǹkan tó fẹ́ sọ̀rọ̀, lè sọ̀rọ̀ straight.
Ṣé kò tó torí ni?
Jọ, ṣé òun mọtí lọ́wọ́ ni àbí kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ gangan? Kò sí wọ́n náà gbọ́ nǹkan tó ń sọ fún mi. Ṣó possible kí èèyàn lọ́kọ méjì ni àbí ṣé ìwọ gbọ́ rí ní anywhere pé obìnrin kan lọ́kọ méjì? Dúró ná, gbóòórùn ọ̀rọ̀ yìí sọ́sọ́wọ́ kò gbé símú, ṣé kò rùn sí wọ fúnra ẹ̀? Jọ̀ọ́ torí Ọlọ́run, má máa pè mí wá àwọn nǹkan tí ò lẹ́sẹ̀ ilé báyìí mọ́. Ojú oorun mo wà lá ni mò ń lá ọkọ̀ pè mí ó sọ̀rọ̀ tí ò bá kún gbé fún mi. Ó jọ lọ sùn já àbí kó wá bí kan lọ. Dàrọ̀.
Ó dàárọ̀. Linda, ó fi pé ìròkúrò lèmi àti àrùn ṣá. I mean, ibo ló ti gbọ́ rí pé obìnrin fẹ́ ọkọ méjì?
Sọ mi o.
Kò tiẹ̀ wá ń ṣe inú irú ìlú tàwa yìí. Àwọn tó yẹ pé wọ́n ya wèrè. Wọ́n ya wèrè jù bọ́n lọ náà. Wọ́n máa kọ́kọ́ kọ̀ọ̀kan kan lẹ́ẹ̀kan tó fẹ́ mí ni. Àbí? Yeah. Tọ́ba kan ò bá kú, ọba mi ò ní jẹ́.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run tá a wà yìí. Anything can happen nínú ayé tá a wà yìí. And that is why I want to satisfy my curiosity.
So, what do you intend to do?
Àwa bá ṣe máa mójú ajé kó onísọ̀ ni. The three of them have to be under the same roof.
Inú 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 jìn. Inú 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 jìn. Tán bá ń já ẹ kó gbọ́ o. Tán bá ń já ẹ kó gbà o. Inú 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 jìn.
Ẹlẹ́gbọ̀n àgbà ẹ̀gbọ́n mi.
Inú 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 jìn.
Yéè. Sáà. Sáà. Èdè nìyẹn kan máa gbìyànjú rẹ̀. Sáà sáà sáà. Kí ló ṣẹlẹ̀ ẹ̀gbọ́n mi? Ẹ wo mọ́mí kan máa ń ṣe ẹni àbóyè wọn ni o. Wọ́n kàn máa sọ̀rọ̀ sí yẹn ni àbí pé èèyàn tiẹ̀ jámọ́ kankan. Ṣé tó mo ṣe ń gbélé wọn? Òun lẹ́yìn béèrè tẹ múyàn wálẹ̀ ẹ gbé mi débẹ̀ gangan ni ẹ kí ló tó yọ wọn lẹ́nu? À máa yọ wọn lẹ́nu o. Mami ò ní àwọn òní wọn kún fún mi. Èmi kò dé ní gbà láàbọ̀ tí màá bá yín lè ṣan báyìí máa tẹ̀sán mọ́ ni. Mami ya wèrè. Ẹ má bínú o. Ẹ má bínú bọ̀dá mi olóyìnbó yá màmí ò ya wèrè ọkàn sọ lórí mi. Ẹ má bínú. Ah, bọ̀dá mi, mi tí fojú wọn rí nǹkan kan o. Gẹ́gẹ́ pro pro ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni o. Pro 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 màá pro wọn pa ni. Màmí ya wèrè. Ẹ má bínú. Màmí ò gbádùn o, Ọlọ́run. Ah, ẹ̀yin dé kẹ́ máa fohùn òyìnbó múyàn wọn lẹ́ni ẹ̀. Bọ̀dá mi inú ń bí mi. Ah, kí ló dé ṣé mi ò lè da Amẹ́ríkà? Ẹ̀yin gángan tí mo pẹ́ mọ̀ nǹkan tí mo fẹ́ mọ̀. Ṣé mi lè gbé l'Amẹ́ríkà ni? Ṣé mi lè gbé pẹ̀lú àyàn àtìyàwó yín ni? Ókè mo lè lọ dágbé tẹ́ bá tún fẹ́ kí n gbé lọ́dọ̀ yín torí kí n má da márèjì irun ẹgbẹ́ ẹlẹ́mọ aláàbúrò yín ti burú jù. Mo lè tún lọ dágbé. Kémi náà tẹ̀ tẹ̀kọ̀ létí kí n débẹ̀ kí n mọ bí bẹ́ẹ̀ ṣe rí kó dáná. Gbogbo ẹ̀yàn ládùúgbò mọ kí bọ̀dá mi lọ lóyìnbó èmi ń kọ́. Àkọ́fẹ́ kí n máa roast sí ibà. Màmí dẹ̀ ń ṣe ọ́n ṣe mọ̀. Ọ́n lè nísìmí o. Àmọ́ mi ò ní nísìmí bí o. Wàláì máa bá wọn po lọ ni. Kí mo wá ń ka bọ̀dá mi? Ṣé dandan ni kí n kà tán ni? Ẹ kí n kà tán sókè lọ́hùn-ún. Jẹ́ kí mi náà máa bọ̀. Tó bá jẹ́ ẹlẹ́dẹ̀ sọ náà mo ti gbọ́ kò pẹ́ náà mọ̀ báyìí. Ká ṣe tán ló. Bọ̀dá mi, ẹ jọ̀ọ́ ṣé kò tó torí? Kí n kàn kọ́kọ́ gbọ́ pé ọmọ ti wọ yankí lásán ẹ̀ mú nǹkan tó mí nìyí. Ẹ kàn àwa kàn gbóòórùn yankí ẹ kàn ń sẹ́ndì tọ́mì sí wa ń sẹ́ndì gbogbo ẹ̀. Ẹ kémi gangan débẹ̀ kí n tẹ̀lé ẹbẹ̀ kí n mọ bóyá rí. Ẹ kàn ju nǹkan sí wa ń lé ni ẹ kémi náà jù sáwọn ará lé. Bọ̀dá mi, ẹ kémi náà lọ. Mi ìjà mọ́ Ọlọ́run, Ọlọ́run, ẹ̀gbọ́n mi, ẹ kàn ṣọwọ́ bẹ́ńbẹ́ sẹ́mi ń bí báyìí. Kí n kàn fi bí ápì kí n fi mọ omi tútù ó ti yé yín.
This is really, really nice.
Welcome to my house. Thank you.
So nice.
Ah, ṣe gan. Ẹ tí bàá dẹ̀ force yín pé ẹ gbọ́dọ̀ wá nílé, ẹ ní yọjú sí mi.
Ah,
Promise tẹ́lẹ̀ make fún mọ́mì kan nìyẹn o. Ẹni tá a bá dé ìlú òyìnbó ẹ máa tọ́jú mi o. Àbí àtẹ̀dá nínú.
Jọládé tó ẹ̀ ti pọ̀ jù. Mo ti mọ̀ nǹkan tó yẹ wá náà ni mo mọ̀ ibi tí mo bá wá ọmọ afẹjọ́ pa mi kó máa ro lẹ́jọ́.
I'm glad you're here though. But bẹ́ẹ̀ ṣe wá ẹ̀. Gbogbo ayé ni màá gbé yín jẹ ní state mi yìí. Mo dẹ̀ ní special place kan tí wọ́n ti sọ fún mi pa. Wọ́n máa ṣe burger. Mo dẹ̀ mọ̀ pé I like burger.
Wọ́n máa ní Ramsey burger.
Ah ah. Kò sí nǹkan tẹ́ bá fẹ́ táwọn ní ṣe fún yín bẹ́ẹ̀.
Ó ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn tí mo wá èmi àti ẹni Ọlọ́run, because tomorrow morning I have to be out because babysitter tí mo fi àwọn ọmọ tí mo máa charge mi tí bá ti wà over time.
Kí ló ṣe ìyàwó yín wọ̀ sílé ni?
Irú question wo lè ó wẹ̀ pé ó ti travel, ó ṣiṣẹ́.
I want to be like your wife when I grow up. Oh.
Jọ pa ẹ́. Ah, ah. Chair yìí ó jọ turkey chairs o, no see.
Well, mi really mọ̀, mo ṣáà pé ọ̀rẹ́ mi kan tó wà into furniture.
Wow, so amazing.
Yeah.
I see.
Same here. Thank you. Ẹ jẹ́ ọkọ̀ wá nǹkan fún yín.
Wàhálà ó ṣe.
Ẹ ìyá ọkọ mi, ẹ̀yin mo rí wẹ́rẹ́ la rí wẹ́rẹ́ lulẹ̀ wa yìí.
Mi ni ọ́.
Ẹ̀dùn náà ṣé o sì.
Ṣé kò dábẹ́ ṣe rí mi nílé yín ni? Ah, ó yé mi. Abẹ́yìn náà ti di ọkọ yín tó jẹ́ pé ọmọ máa expect ká gba lẹ́tà ká tó wá kí àwọn.
Òrò kí ló fẹ́ tà? Ìwé ni àwọn.
Baby, má bí ọkọ mi nígbà yẹn. Ṣé rí ọkọ mi? Nínú ilé yìí, ilé nílé yín. Kí máa yan fanda ni. You can come in and go out as you please.
Ẹ wo, nǹkan tí mo fi máa ń gbádùn yín nìyẹn. Ẹ mọ ìkẹ́ ọkọ ṣe.
Oh.
Ẹ máa bá wa kalẹ̀.
Àmín, àmín.
Mo jẹ̀ tún rí yẹn sọ. Fún àdúrà yẹn, ó ní ìdúró àdúrà.
Ó bá yíyọ̀.
Wọ́n á rí wa gba káṣá kó ṣàdúrà.
Wow, that's so cool.
Níbo ni o find America? Everywhere is beautiful and peaceful.
Well, beautiful, you're right, but peaceful, I don't know about that. I better be burger place, yeah.
Oh, funny bọ̀dá mi. Ṣé burger place máa wà ń ru bíbá yìí ni? Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo kàn fẹ́ sáré pick nǹkan bíbá yìí ni.
Oh, okay.
Ẹ já lọ.
Ah, ṣé bó kò fẹ́ gbà nǹkan ní lọ́nà o?
Kò mí ìṣe máa wá sọ́dọ̀ ọ̀rẹ́ mi ẹ̀ ní wá kí ni. Àti wípé mo sọ fún pé ẹ̀gbọ́n mi wà around.
Ah, ah, yo, no, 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 no. Wo ohun yìí ti pọ̀ jù, mi ìfẹ́ bọ́ọ̀lù ẹnu mọ́tò táwọn fi débi táwọn fẹ́ lọ jẹun. Ah.
It's just to say hello. Kò ní dáa kí ó mọ̀ pé ẹ̀gbọ́n mi wà around.
Kí ni gbogbo nonsense? Wàhálà yìí ti pọ̀ jù.
Èmi nìkan náà mo lè wàhálà yẹn.
Ọlọ́run, kí la fẹ́ sọ ń bẹ̀ báyìí?
Like, hello, hi. Ah, kí ló wà nù ẹ̀? Come on, bro.
Mo sọ fún ẹ pé màá lọ síbẹ̀ yẹn.
Tano.
I'm sure I expect it.
Not at all.
Ẹ jẹ́ kí mi lọ sílẹ̀. Ẹni tí ó bá ṣàmọ̀yìn rí kò lè wá kanlẹ̀kùn lẹ́yìn.
Oh, you are right. So àwọn míì máa ń ṣe mistake náà, but check. Ọmọ, ẹ̀hẹ́n, mo ń gbọ́ ẹ.
Mo ní mo ń sọ fún ẹni pé mo máa lọ síbẹ̀ yẹn last.
Ṣáà máa pè mí tó bá ti.
Màá pè à kí ló dé tí mi ò ní pè ẹ́? Màá pè etí tó bá máa gbá lọ láti gbá bọ̀.
Ò ní lè pè é. Are you sure?
Ah, màá pè ẹ́ o.
Mo ní interest pẹ̀lú àwọn.
Ah.
Ah, babe, how far? Kí ló ń ṣe mí báyìí?
Ah, sí.
What do you mean? Kí ló yà bẹ́ẹ̀? Ní God ò yáwó lẹ́yìn náà.
I'm sorry, I don't. Ẹ má bínú, mo kàn, I don't get what's going on here. Babe, kí ló ń ṣe bí? Jọ má bínú o, sorry. Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ náà, ó sọ fún mi pé òun bọ̀ ń bí by now. I don't understand. Am I confused or what? What's going on?
No, mi get it.
Ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ń wò. Ọ̀bọ̀ yìí máa pọ̀ ọlọ́pàá sí ẹ bó ṣe pariwo nílé mi o.
Hey, hey, bàtà mi wọ́n yà wọ̀ fún mi jọ, kí ló why you
Ṣé ó yẹ kí n parẹ́ kí n pọ̀ ọlọ́pàá fún ọ̀bọ̀ yìí ṣá?
Ṣótọ́. Ṣótọ́.
Hey! There is fire on the mountain.
No. You wait, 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 where's the camera? Where's the camera? Because you guys have to be pranking me. I don't. Wait, wait, wait.
Mo Bọ́lá.
Kí ló mean?
So all the work trips.
Mo sọ fún ẹ, o gbọ́. Àbúrò ẹ sọ sọ sọ, o gbọ́. Ṣótọ́ sìn.
Mi understand.
Alétílápá ni ẹ.
Kò yé mi o bí ṣá.
Shit níyàwó ẹ yìí náà. Ọkùnrin wọnú ilé wa bá ẹ sọ pé ó ń pe ìyàwó ẹ níyàwó ẹ.
Mo jẹ́ ń làágùn ṣá.
Ṣótọ́.
Kò yé mi.
Ṣótọ́. This lady cheat.
Ó ń wò mí ni. Ó sọ̀rọ̀ náà, ó dẹ̀ explain kí ló ṣẹlẹ̀ náà.
Ṣé o lè sọ̀rọ̀ ni?
Don't come back. Just forget about the kid. Don't come back.
Ará àdúgbò tuntun ti dé.
Oh my God. I said it. I said it.
No, kò yé mi, ó mọ̀ pé mò ń làágùn ṣá.
I said
I don't understand.
Ask me now I go ask.
I said o lè sọ̀rọ̀ ni, ó jẹ́ ń wò.
Now I go ask. If you ask me now I go ask.
Yeah. Ó sọ̀rọ̀ now, ó lè sọ̀rọ̀.
If you ask me now I go ask.
Gosh.
If you ask me now I go ask. If you ask me now I go ask. Either swore, swore. You go explain tire, no evidence. Ọ̀rọ̀ lọ́kọ́láya.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ Ìjọládé? Ọ̀rọ̀ rúnrún lèyí tó ń jáde lẹ́nu ẹ̀ yìí o. A lè torí wípé ayé di ayé ọ̀làjú ká máa fojú egbò tẹ̀lẹ̀, torí kò yé mi ohun tó ń sọ yìí, kò yé mi o. Báwo ló ṣe máa sọ fún mi wípé ẹ̀gbọ́n ẹ̀ Tìmílẹ́yìn, ìyàwó ẹ̀, ọkọ méjì ló ní, ó bímọ fẹ́nìkan, tún bímọ fún ẹ̀gbọ́n tiẹ̀? Ṣọ́rọ̀ nìyẹn? Irú bẹ́ẹ̀ ni wo nìyẹn? Irú bẹ́ẹ̀ ni wọ́n dàbí kò wà níbi tí mo wà kí n dìgbàjúrù ẹni. Mi ò gbọ́rú ẹ̀rí láyé mi. Ohun tí mo gbọ́ rí rèé, ó lè sọ wípé ẹ̀gbọ́n ẹ̀ bóyá ó fẹ́ yàwó méjì, ṣùgbọ́n pé ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ó fọ́kọ méjì, ó fẹ́ kàn sí stéètì tó wà, ó fẹ́ kàn sí stéètì táwọn wà, ìyẹn jẹ́gbọ́n ẹ̀. Ọ̀rọ̀ kọ́ yẹn, ọ̀rọ̀ kọ́ yẹn, ọ̀rọ̀ kọ́ yẹn. Báwo ayé mi, ṣé mi ìdáràn báyìí? Ṣé pé lóòótọ́ ni? Ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́? Ó wà ńbẹ̀, gbé fóònù fún Tìmílẹ́yìn wà ńbẹ̀, ó yá gbé fóònù yẹn fún, gbé fún, kó gbá fóònù lọ́wọ́ ẹ̀kẹ́. Tìmílẹ́yìn, gbá fóònù lọ́wọ́ àbúrò ẹ̀. Ọmọ yìí ti wọ ṣaṣá, wọ́n ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé Sunday fún. Ṣé mi ti dáràn báyìí? Ṣé nǹkan tí máa ṣe mí?
Inú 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 jìn. Inú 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 jìn.
Mo sọ fún ẹ, mo sọ sọ sọ, àbúrò ẹ náà tún pè ẹ́, ó tún sọ fún ẹ, ó ṣàkàgídí borí. Ó ti dájọ́ ẹ lójú sí i o. Ọmọ mẹ́ẹ̀mí ò lè believe me, your wife is a cheat.
No. Don't go there. Mo lè wá jókòó máa insult ìyàwó mi. What do you mean?
Really?
Don't say that again. It doesn't make sense.
No. Ṣé mi ò gbọ́ra mi yé dáadáa ni? Ṣé tó fẹ́ máa defend ẹ ní pẹ̀lú gbogbo nǹkan tó play out lójú ẹ̀mí báyìí ń sìn?
Hey, but you know, ọ̀rẹ́ mo understand point, but o bí bó ṣe yà mí tí believe mo ò rí bí obìnrin bẹ́ẹ̀. Àbí ó ṣerú obìnrin bẹ́ẹ̀.
Wọ́n ṣerú obìnrin, kí ló ń sọ yìí bọ̀bọ̀ yìí? Ọkùnrin míì wá sínú ilé ẹ, kò ń ṣètà o, inú ilé ẹ, ó wá ń claim ìyàwó ẹ, òun sọ pé ẹ máa ní conversation.
Oh yeah, oh, get me, oh, get me. I don't know, I don't understand.
Ah, oh no, I'm highly disappointed.
No, má get me wrong.
No, ó yé mi, no, ó yé mi, ó yé mi.
Get me for no me kan.
Ah, no.
Get myself.
No, ó yé mi, I understand. Bọ́bọ́ tó kàn tẹ̀ wá tutù tó ṣe èèyàn, ah, no, I can't take that. Èmi ọlọ́màjẹ obìnrin ọkùnrin wọnú ilé mi wá bẹ́ẹ̀ yẹn. Ó mọ nǹkan tó funny sí mi ni pé at this time, pẹ̀lú gbogbo nǹkan tó play lójú ẹ̀ bíbá yìí sí yẹn, ó sì tún defend ẹ̀. Àti bí wọ́n ṣe ń ṣe bó ṣe ń gbà ń bí bọ̀bọ́ yẹn ń gbà lọ́hùn, ẹjọ́ ń kó fún papọ̀. Can you imagine?
Ta tó di bọ̀ lọ́pẹ́ yìí ò yé mi o. Anyway, èmi ti lọ.
Ṣé mo mọ nǹkan tí mo ń ṣe? Kí ló ṣẹlẹ̀? Am I doing the right thing? I don't get it. I don't get it. I need conversation. We need to talk. I need láti sọ̀rọ̀. No, seriously, I need to talk to her. Because kò yé mi.
Inú máa jìn o. Ojú lásán máa ṣe fi mọ̀ wà ìdá. Mobọ́lá. So gbogbo owó lé ẹ̀dàndà ẹ̀, àṣé ẹ̀tàn ni. Mobọ́lá. Ní ìwọ tí máa ń fi ọlá ìtọ̀rọ̀ wípé kó lóun fún mi ní ìwà tútù bí àdàbà. So èmi náà tiẹ̀ lè má tiẹ̀ lè pa bẹ́ẹ̀ mi mọ́. Àṣé ìwọ gangan ló gba degree nínú kíní tàwọn yìí. Bó ṣe ń yáta lọ́tún, òun ló ń yáta lọ́sì. Ah! Màmá o, idán gangan.
Ṣaléwá, you can't understand.
They make me understand.
Ẹni ìjà ò dé bá tó ń pèrè ẹ̀ lọ́kùnrin.
Pẹ̀lẹ́, ìyá àgbà. Alábídí olówe. Anyways, ṣé wàá gbóòótọ́ ọ̀rọ̀? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nísìn. Àṣàdẹ̀lẹ̀ ní kò para ẹ̀. Because nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Wo, ó máa padà lọ ní o. You have to brace up and go back.
Go back to where?
Oh. Bọ́lá, ó dà pé o mọ gravity nǹkan tó ṣe ṣá. Ó kàn ń wò bóyá bí ẹni pé it is that simple. It's not. Because èmi gógó fúnra mi, I have so many questions to ask you. But because nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mi ò fẹ́ complicate issue. Mo ṣe ní pé let me just keep calm. Because o ti lẹ́kùn méjì nísìn, o ti pàdánù everybody. Tọ̀hún lòun ò fẹ́ rí ẹ, tibí lòun ò fẹ́ rí ẹ. Kódà àwọn ọmọ gan wọn ni wọn ò bí ẹ dá. Wọn ò bí ẹ dá kó sọ pé kò fẹ́ rí àwọn ọmọ.
What? Did they actually say that?
Yes, they said it.
Ah, tèmi ti bá mi.
Because Mobola would deserve it.
Ah.
Hey, wọ́n ti máa ń rò pé ah, ní pé bóyá èèyàn kan gidi ni ẹ́. Èmi ti máa ń gòkè, èmi ní spere spere. Àṣé ìwọ gan ni màmá? Ìwọ gangan ni dán màmá àgbà. Màmá o, ara bá ń bí. Olúwayé Junior Máyégún General. Gbogbo lẹ́ńkì yìí o. Hey, Mobọ́lá, mo gbèdì fún ẹ. Sórí obìnrin tó ṣerú tó lè ṣerú nǹkan tó ṣe yìí, ó yẹ kó sọ̀kò pa ni.
Do you want to know what happened?
Iṣó ṣàlàyé, mo ń gbọ́.
Nígbà tí mo wà kékeré, growing up, mo mọ̀ pé mọ́mì mi nìkan ni mo gbọ́njú mọ́. Mo dẹ̀ bí wọ́n, I asked her about my father. My father was a drunkard and he was an abuser. Mọ́mì mi nìkan náà dá raise me. And out of everything tí ìyá mi fi tọ́ mi, ìyá mi jẹ́ kí n máa, ó máa ń tẹ̀ mọ́ mi létí gbogbo ìgbà. Pé téèyàn bá ṣe ẹ́ lóore, má fojú olóore gúngi. Nǹkan tí mo ń ṣe nìyẹn o, Ṣaléwá. I didn't mean to do this. Mo ti bára mi nu mess, but I didn't mean to. Mi mean láti ṣe nǹkan tí mo ṣe. Nígbà tá a wà Nàìjíríà, tán diagnose mumsy mi of kidney failure. Òun ló volunteer láti donate one of his kidneys for my mother. Òun ló jẹ́ kí màmá mi wà láyé di wákàtí. How can I betray somebody like that? Apart from the kidney, kò sí nǹkan tí mo fẹ́ nílé ayé tí Tìmílẹ́yìn ò ready láti ṣe. Kò sí nǹkan tí Tìmílẹ́yìn ò lè ṣe fún mi. He has done enough for me and my family. And ìgbà tó dẹ̀ yá, ó dẹ̀ wò pé okay, mi fẹ́ di liability sí lọ́rùn kíkan máa gbàgbàgbà lọ́wọ́ èmi náà fẹ́ mú kọ̀kọ́ wá sórí table, and I decided to just process this US trip kí n ṣe relocate. Mo dẹ̀ travel. Èmi àti ẹni discussion sọ fún mi pé òun ò ní pẹ́ wá bá mi. And ìgbà tí mo débí, things were hard. Kò dàbí bí mo ṣe feel pé ó máa ṣe rí. I have to do my papers and everything. Mi ò níṣẹ́ mi anything. The only person I saw was Henry.
Henry filed for me. Henry did a lot of things for me. There was a time that was a vendor on immigration. Henry stood for me. A lot of things that I can't even start talking about. Then, mo bẹ̀rẹ̀ sí mi mọ̀ tí mo fẹ́ ṣe mọ́. How do I leave Henry for Timileyin? Or how do I leave Timileyin for Henry? For God's sake. Maybe mi bá ti fọ̀rọ̀ mi lọ àwọn àgbà. Maybe kò bá máa rí báyìí. But I could not just choose out of these two guys. I couldn't. Maybe I was selfish. I don't know, but I just wish pé mo ṣe máa lè rán àwọn ọmọ mi mọ́ báyìí.
Ọ̀rọ̀ ọmọ tó tiẹ̀ sọ nísinsìnyí, òun ló fún mi ní concern. Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe lóyún ọmọ méjì papọ̀? Like, kò yé mi because orí mi ti fẹ́ dàrú. I just don't know. How did you do it?
Ṣàlẹ́wà, kò sẹ́ni tí ò mọ̀ pé ọmọ náà lè rí ìgbéyàwó. Nígbà tí mo ti already bára mi nínú mess yìí, tí mo ti di pé mo ti eventually lọ́kọ méjì. Kí ló fẹ́? Ọmọ náà ló tún fẹ́ kí n bí. How can I even do it? Báwo mo ṣe fẹ́ gbóyún ọmọ Tìmílẹ́yìn tí Henry ò ní mọ̀? Báwo mo ṣe fẹ́ gbé ti Henry tí Tìmílẹ́yìn ò ní mọ̀? Ìgbà táwọn méjì ń béèrè ọmọ lọ́wọ́ mi tán sọ̀rọ̀ ọmọ bíbí. Mo tẹ̀ ti fi pé kan ní wọn ò ní gbà ní because surrogacy ni mo introduce sí wọn. Mo sọ fún wọn pé surrogacy torí iṣẹ́ mi, torí nature iṣẹ́ mi, I have to travel a lot. And I thought, okay, one of them at this point, one of them ò ní gbà pé okay, má dẹ̀ fi yẹn opportunity yẹn tiẹ̀ lè decide láti dúró tẹ ẹnì kan because I don't know. I know it's a total mess, but I don't know. I was just, I don't know. Eventually, àfi bí ìbejì làwọn people ṣe máa ń ṣe, and that was the major problem tí mo ní láti lè choose nínú kọ́nú àwọn méjèèjì. Because they treat me equally, they love me equally, like I don't even know bóyá ṣé ló náà pọ́n wá látọ̀dọ̀ ìyá kan náà. Tí n bá test eléyìí, tí mo test eléyìí, wọ́n máa jọ pass ni. How can I even choose? Mo sọ̀rọ̀ surrogacy fún wọn. Àwọn méjèèjì ẹni kò sí problem, àwọn understand nature iṣẹ́ mi. Wọ́n dẹ̀ gbà just like that. It was like a dream. So tell me what else? Báwo mo tún ṣe fẹ́ test ọkùnrin tí mo ti test wọn? Kí ni mi ti fi test àwọn guys yìí? Mo máa ṣe bí obìnrin, màá máa wò, màá máa flirt pẹ̀lú wọn lórí dating site. Màá rán mo rán ọ̀rẹ́ mi sí ti Tìmílẹ́yìn. Kí ni mi ò ṣe tán?
Pẹ̀lú gbogbo nǹkan tó sọ yìí, tó kà sílẹ̀ yìí, kò tí ì fún ẹ ní that guts láti ṣe nǹkan tó ṣe yìí náà. Nǹkan tó ṣe yìí náà ṣì kù díẹ̀ káàtó. Okay, fine. O ní history. But then, ah, ó pọ̀ jù o. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ó pọ̀. Ah.
Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Àkòrírú èyí rí àfi ń dẹrù bọ́ lọ́rọ̀ ni o.
I mean, I don't know, I've lost them. I was trying not to lose any of them, but it is what it is.
Ara yìí rúgbó bọ̀ o, ara yìí rúgbó bọ̀ o.
I can't help it.
Ẹ bá ọmọ àwọn làdẹ́dẹ́.
I'm not proud of what I did, but I just pray that I can see my kids again.
Kó má dogun kó má dọ̀rẹ́. Kó má dogun kó má dọ̀rẹ́ kó má di gòbè nígboro ayé. Yọ, yọ.
Ìyá wa, ẹ má bínú. Lóòótọ́ tẹ bá bínú, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run ló máa gbà wá lọ́wọ́ àwọn ọmọ tá à ń bí nísìn. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti jọ̀bẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ńṣe ni kẹ́ ẹ jèbù rẹ̀. Irú òtún ní sọmọ mọ́ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn gan bá wà níbi tá a ti ń bá wí, ẹ sọ pé àṣejù wa ti pọ̀ jù. Èmi àti ìyá ẹ̀, ọ̀rọ̀ tá a sọ sí ló ń lọ lọ́ọ̀kan yìí. Mo dẹ̀ mọ̀ pé ó gbọ́ pálábọ̀ ọ̀rọ̀ lẹ́nu wa. Ó dẹ̀ ti ṣèlérí pé irú ò ní sọmọ mọ́ lọ́wọ́. Ó ń sunkún rojọ́ fún wa pàápàá ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àbí ìyá yìí?
Ẹ wò, kò ṣeé kọ̀ lọ́mọ ni, a fẹ́ lè kọ̀ lọ́mọ níwà burúkú tó wù. Ẹ wo ìyá wa, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ kóra yín dìde ńlẹ̀. Títóbi Ọlọ́run wo lẹ fi ń bẹ̀ mí? Ẹ má fọ Ọlọ́run kọ́ mi lọ́rùn. Ṣáyìí lè gbàdúrà ẹ̀ ni? Ẹ mo béèrè ní, obìnrin kan lè ṣe irú ẹ̀ fọmọ yín ọkùnrin. Kọ́mọ yín máa ti ilé ọmọ tèmi kó sọ di ilé àárọ̀, kó sọ bòmí ìdílé alẹ́.
Kó máa gbọ́kùnrin méjì, ó sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́kọ méjì, ó fẹ́ bà ayé mi jẹ́ ni. Kí ló ṣẹlẹ̀ gangan ná? Wọ́n ní yín mọ́ mi ni. Ẹ wá ń bẹ̀ mí, ẹ wá ní ẹ̀ ń bẹ̀ mí, ẹ bẹ̀ kí lẹ̀ ń bẹ̀? Bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀fẹ́ kọ́ lọ́mọ yẹn, ó yẹ kẹ́ kọ́ lọ́mọ pátápátá kó wá fi gbà ní. Torí ọmọ tó dójú tìyàn ni, adójú tì ní ọmọ ni. Ẹ̀yin gbọ́rú ẹ̀rí ọkùnrin ni mo gbọ́ kó ṣe irú ẹ̀ kiri.
Mo Bọ́lá.
Ó tún mú lọ́rọ̀ obìnrin, obìnrin tún bẹ̀rẹ̀ iṣẹ́ bú iṣẹ́ játijàti. Mo máa bínú, ẹ má ní má bínú, mo máa bínú, ẹ jẹ́ ń bínú, ẹ jẹ́ ń bínú, wọ́n lè sókè dílẹ̀ lórí tó ṣe.
Ẹ jèbù rẹ̀, ẹ̀yin náà la wá bẹ̀.
Ẹ má fẹ́ bùrẹ́ bẹ̀ mí.
Ẹ jọ.
Ẹ jọ, ẹ sún síwájú.
Ọmọ òṣà ní ká lè fẹ́ kó pàjá.
Ẹ bá lè fẹ́ kó pàjá kò léwọ̀ o. Pẹ̀lú wà tó wù, ẹ mọ̀ kó disgrace yìí ni, ó dójú tì yín ni, mi ò gbọ́rú ẹ̀rí láyé mi. Obìnrin kan kó fọkọ méjì. Ọkùnrin la gbọ́ kó ń fẹ́ méjì ló ń fẹ́ mẹ́ta. Kí ni tiẹ̀? Á jẹ́ kó bá lọ́wọ́ yín ni tó bá jẹ́ bẹ́ẹ̀, torí àwọn òṣèlú ẹ̀ lè wà.
Ẹ wò ó ní ìmọ̀ tó ti rí tiẹ̀. Bàbá ẹ̀ tí mo ti fẹ́ látàárọ̀ ọjọ́ mi náà ni mo wà nílẹ̀ títí dọ̀la yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ má sùn rárá bí ẹ bá ta.
Màámi, ìwọ lórí burúkú bọ̀. Ẹ kú sí ọjà ẹ bá mi. Ẹ bá ọkọ ẹ bá ọ̀rẹ́ ẹ fẹ́ máa bá ẹ fẹ́ máa bẹ̀bẹ̀ wọn ẹ fẹ́ máa bẹ̀bẹ̀. Àwọn ìwé yẹn kúrò sáà ní máa ń ṣe ní ìlú ìgbàlẹ̀ ẹ ṣe
Sísí mi.
mi bá lọ́lé ẹ̀kọ́ ní ẹgbẹ́ mi ẹ mú ẹni ẹ ṣe ẹ kú sí lọ́jọ́ ẹ wá sí ìlú ẹ ọmọ ọmọ ìṣọ́ ìlú èkó ẹ kú sí lọ́jọ́ ẹ ṣe ayé tó bàjẹ́ bí báyìí ẹ kú sí lọ́jọ́ ẹ ní kú rẹ ẹ wọ́n tàbá tún ẹ ṣe ẹ bá kájọ ẹ ní kú rẹ ọmọ ìṣọ́ ìlú èkó.
Inú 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 jìn. Inú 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 jìn.
Ló ti ń bọ̀.
Ọ̀dọ̀ mọ́mí mo ti ń bọ̀. Sí.
Bọ́ pátá ẹ̀.
Ládé,
Mo ní kò bọ́ pátá ẹ̀. Ládé, kí mo sọ fún ẹ, ojú ẹ ó máa kàn.
Tí àgbàlagbà tó bá jókòó, nǹkan tó ń rí ní ọ̀nà jíjìn, kọ́mọ gun òkè àjà kò ní rí.
Marry me.
Ẹ gbé fóònù fẹ́ tó ní fóònù.
So, ìwọ ní obìnrin mi níta, ìtura ló ṣe máa treat me right? Àgbáyà ní ìkàdé ní ẹ, ìwọ. Tony, see, I don't want to disclose my marriage flaws with anybody.
Tó bá tún try láti pè mí fúrú nǹkan báyìí again, àwọn report ẹ̀ fọkọ ẹ̀.
Èmi ni mo bí ẹ, mo yìí ń tẹnu mọ́. Téèyàn bá dàgbà, ó máa ń yógun jà ni.
Nílẹ̀ ayé ẹ tí mo rí ẹ nílẹ̀ mi wọ Allah àjẹ Jésù ògùn bọ̀, I go end you. Mo lálàá pé mò ń sun ẹkún lójú oorun yẹn.
Mọ́mì, ikú jẹ́ ìlérí rẹ lónìí o. Àgbóniwérè tí òkú ò gbọdọ̀ jẹ́ ìgbòdo.
Tí bá ṣèyàn lóore, tí bá wá rí pé kò mọ rírì oore tí mo ṣèyàn, máa ṣe kí ni màá sìn rè.
Èsì ní tẹ́ ẹ fẹ́ tó yàgbà ìfúnni lẹ́nu ẹ̀sìn tẹ́ ẹ fẹ́ fi gbódìdí orí lọ́wọ́ mi.
Ìyàwó ẹ̀ rẹ̀ o. God bless you.
Ó tó bẹ́ẹ̀ mi ò gbé.
Ọkọ ẹ̀ tó gbé mi wálé gan mọ̀ pé mi gbé.
Fìrìgbò sílẹ̀kùn, wọ́n àti ta ni.
Tí n bá fún ẹ fọ̀tí ẹ̀ kọ́ báyìí, wọ́n máa lọ bẹ́ẹ̀ tẹsẹ̀ lé bọ̀ ni.
Wàá gbá mi lójú.
Yé, ṣo fẹ́ gbé Gẹ̀ẹ́sì ni?
Ẹ mo fẹ́ gbé Gẹ̀ẹ́sì ni.
Ó máa kú ni.
Èmi.
Tí mi ò bá lówó mo lẹ́jẹ̀ lọ́rùn. Ó ní ìyàwó kan a máa rí mi fílọ́ máa yẹ̀yẹ́ mi káàkiri.
Bá mi ṣí géètì. Ah, ẹ̀yin lè ṣí géètì fún mi. Ọ̀tọ̀ lẹni tó ní kí n bá wọn nu ọkọ̀, wọ́n sì sọ pé ọkọ̀ yìí làwọn fẹ́ gbé jáde.
Ṣé nǹkan ṣe ẹ́? Kí máa bọ̀, kí máa bọ̀ bí ẹni pé ẹgbẹ́ ni òun bá sọ̀rọ̀.
So realize pé ṣojú apá ló yín sọ̀rọ̀ sí mi báyìí.
Ojú apá, ojú apá, ṣé apá jẹ́ ẹranko ni àbí apá jẹ́ ẹran ilé tí ó máa ń jìyà púpọ̀?
Will you keep quiet?
Ọṣẹ rẹ̀ létí nínú wo tí.
Èmi tọkọ bá kọ ni a tún fọkọ náà ni.
Rárá mọ́mì, ẹdí èmi kúkú ń làágùn, ìyẹn ni òjì á mọ̀ ọ́.
Òwe orí burúkú tẹ máa ń pa náà nìyẹn. Jọ̀ṣẹ́ skul òwe ló lọ ni.
Daddy ti kú, mọ́mì ti kú, ó kù àwa méjèèjì nìkan. Ṣó dìgbà táwa méjèèjì náà bá kú?
Ṣé o lérò pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ń dùn mọ́ mi nínú ni?
Àtìgbà tẹ́ ti wọlé yìí, ìjà láàárọ̀, ìjà lọ́sàn-án, ariwo ní.
Ṣe nọ́mà.
Lẹ́nu ẹ.
Lẹ́nu yàrá ìyá ẹ̀ pẹ̀lú bóyá bá mi sọ̀rọ̀ orí ẹ̀ yìí ni. Ó lẹ́kọ̀ọ́ ló wá jókòó sílé onílé. Ó lẹ́kọ̀ọ́ ló wà tọkọ ẹ fẹ́ kú sínú ilé àbúrò ẹ̀.
Mo mọ̀ pé ẹ ti máa kọjá 60 bẹ́ẹ̀ ṣe wà yìí.
Mi ì tí ì tó.
Torí pancake tẹ̀ ń kun kò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ ti dàgbà. Ẹ rọra máa pariwo torí ẹ̀jẹ̀ ríru.
Mo dẹ̀ ti dá fún ẹ.
Ẹ̀jẹ̀ ríru máa fa cardiac arrest.
Àbá kọ́sí lọ́jọ́.
Lálá rẹ̀ tó rókè ilẹ̀ ní bọ̀.
Àwọn tí wàá ń gbòòrò gan-an. Sẹ́mi kéré lójú ẹ̀ ni.
Kí ló dé? Irú fámìlì wo ti yín ná? Bó bá tẹ̀ pé yàrá kan ló bá lágbára láti gbà, kí ló dé tó lè lọ gba yàrá kan kó máa gbé pẹ̀lú ìyàwó àtọmọ ẹ? Tábúrò ò bá lọ́wọ́ ńkọ́?
Ẹ jọ̀ọ́, mi ò sí ní mood fún gbogbo ilé. Ó ní ohun tí mò ń bá bọ̀ láti ta. Mi ò ní interest.
Ó máa wà mú, ó ti yọ láti wà mú.
Mo ti sọ, mo sì ti yanjú ẹ̀. Mo ti sọ̀rọ̀ tí wọ́n sọ tán o. Kẹ́nìkan fún aládùúrà parí ẹja mọ́ lọ.
Mo rò bóyá ẹ máa bẹ̀rẹ̀ pé ṣẹ́nikẹ́ni ò ní bẹ̀rẹ̀.
Lémi tí mo mọ̀. Lémi tí mo mọ̀. Kò sí bó ti lè wù kó rí. Wèrè ó rù yọ. Èéfín ni wà.
Ẹ má bínú.
Bẹ́sọ̀ ọkọ̀ dìdìrìn.
Bọ̀dá Déndé.
Dìdìrìn. Dákẹ́ o. Ìjọ tó wọ́n bí o fẹ́ sọ fún ọ ní o, inú ìdè ló wà o. Bọ́n ọ bá fẹ́ bọ́dún ìdè jẹ́ kán gẹrun orí rẹ o. Tátẹ́gùn bá fẹ́ sí ọ lórí, ó kọ́kọ́ bọ́ nínú half ìdè nínú 100. Kí ni tó o fẹ́ sọ? Ládùúgbò gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ sílẹ̀, wọ́n lẹ́nu rẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹlẹ́nu jùngún jùngún nù.
Anyway, mi mọ why tẹ ṣe múra jà fún mi kó fàjà. With all due respect, sir. Mo fẹ́ béèrè ni. Ẹni a máa dá owó epo.
Bẹ́ẹ̀ni.
Okay. Now, ẹlòmíì nínú wa, iṣẹ́ tó ń ṣe, ó máa lọ láàárọ̀, ó máa dé lálẹ́. Ẹlòmíì, ọ̀sán lòun máa dé. Ẹlòmíì dẹ̀kẹ̀ kò ní kúrò ní rárá tó jẹ́ pé full housewife ni. Ẹ jọ̀ọ́, báwo la ṣe máa ṣe o?
Má sọ̀rọ̀ fáwọn tó kù. Iṣẹ́ kí ni wọ́n ṣe?
Tíṣà ni mi. Tí mo bá dẹ̀ lọ láàárọ̀, mo máa ń dé lọ́sàn-án. Tí mo bá dẹ̀ dé lọ́sàn-án yẹn, mo fẹ́ bu omi sára. Màá dẹ̀ fẹ́ nọra lẹ̀ ní abẹ́ ẹ̀sìn.
Ẹ fẹ́ pàkàkà ẹ̀, ẹ fẹ́ sí gbogbo rátìkà. Ó ti yẹ ọ, yóò fẹ́ bomi sára, yóò fẹ́ na ha ha ha, màá fẹ́ na ha ha ha. Àtìgbà wọn ti bí iná ti gba haru kúrò lẹ́nu ẹ̀. Wọ́n fẹ́ na ha sábẹ́ AC. Ibi ni mo wà lọ́mọkùnrin ọ̀hún bá wọlé. Kí ni iṣẹ́ tiẹ̀? Ó ní kápẹ́ńtà lòun. Kí ló fà á? Wọ́n ní kó wá àjọṣe bẹ́ẹ̀dì ni. Bẹ́ẹ̀dì àwọn wo? Bẹ́ẹ̀dì àwọn mo fẹ́ na ha. Bọ́n ṣe wọnú ilé nù. Lẹ́yìn bá gbé bẹ́ẹ̀dì ló bá gbé sókè. Ń bá ní ojú wíńdò mo ti wò. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ló wá dà wọ́n láwọn máa ń fẹ́ gbádùn pé káwọn na ha. Àwọn fẹ́ na ha ni. Wọ́n fẹ́ na ha. Lẹ́yìn ẹ̀fẹ̀ gbé bẹ́ẹ̀dì kan POP. Bẹ́ẹ̀ bá fọ́ POP ayé yín bàjẹ́ nù. Bẹ́ẹ̀ bá wọnú yàrá àwọn mo fẹ́ na ha. Tẹ́ ẹ bá rí bí bẹ́ẹ̀dì wà, ibi AC lókè ló wà. Abájọ yóò wá bọ́ra lẹ̀, á wá na ha síbi AC àti fáànù. Gbogbo bẹ́ẹ̀ wà tútù.
Wọ́n á tẹ́ pẹpẹ ètò, wọ́n á máa ṣe snap.
Wọ́n ti fi AC sí 16. Ẹ̀rọ yóò wá ṣe lálálálálá.
Sùwé náà wá dé.
Bọ̀dá wèrè táyé ń ṣe. Ìyún ló wà dé kúkú nírònú méjì. Gbà ibẹ̀ ni ó wọ̀ lọ. Ó ṣàwò náà pé obìnrin ò ní wà, ó pẹ́ ń lé ọkọ. Yóò ṣáàdì tó fi ń ṣe é. Àṣẹ náà ha ni.
Bá ń já ẹ kó gbọ́ o, tán bá ń já ẹ kó gbà o. Inú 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 jìn, inú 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 jìn. Tán bá ń já ẹ kó gbọ́ o, àní tán bá ń já ẹ kó gbà o. Oh, oh, oh. Àní yeah.